Àgbàlá Gabriel nílé babaláwo. Ah, ẹ̀yin tèmi, wàhálà ti wà o. Ẹ bá mi share fídíò yìí dáadáa torí lè tún gbẹnu tán o. Ẹ̀yin tèmi, ah, ẹ bá mi share fídíò yìí dáadáa. Ẹ̀ ní boko ọmọlé babaláwo náà ti jáde, ṣùgbọ́n sí babaláwo tán allege ló jáde. Ẹ má worry, analyze fídíò yẹn fún yín dáadáa tí ó dẹ̀ yé yín. Ẹ̀yin ẹ̀jọ̀, ẹ bá mi share fídíò yìí, ẹ dẹ̀ farabalẹ̀ wò ó dé parí kó lè bá yé yín dáadáa. Ẹni tẹ́ gba ₦22 million owó ilẹ̀ lọ́wọ́ rẹ̀, ó náà ti jáde, ó sọ̀rọ̀ sókè. Ó ní ₦18 million kan tútú ilẹ̀, ₦2 million ọ̀tọ̀, gbogbo ẹ̀ all together ó wá jẹ́ 22 million. Ilẹ̀ ilẹ̀ kò rí owó, owó kò rí. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹni tọ́rọ̀ kàn. Ẹ̀yin tèmi, ẹ bá mi share fídíò yìí dáadáa. Ìyálájẹ́ courtroom náà ti jáde. Wọ́n ní kí gbogbo ayé ó forgive Gabriel, kí gbogbo ayé ó move on, kán forgive ẹ̀ pé tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà bọ́. Gabriel gangan tó tiẹ̀ ti ní ìrònú pìwàdà ọkàn. Ẹ má worry, á analyse fídíò yẹn fún yín dáadáa tí gbogbo rẹ̀ ó dẹ̀ yé yín. Tẹ́ ẹ bá sì gbàgbé, ẹ máa rántí pé ọ̀rọ̀ kejì náà ló dá gbogbo wàhálà yìí sílẹ̀ tó di pé gbogbo gbàsgbòs yẹn wá lọ́tún lọ́sì fún Gabriel lórí social media. Ìyẹn lẹ́yìn ìgbà tí Gabriel náà jáde tó wá fẹsẹ̀ gbogbo àwọn allegations tí kejì tó allege, tó wá fẹsẹ̀ gbogbo ẹ̀ múlẹ̀. Lẹ́yìn ìgbà yẹn nìyálájẹ́ wá jáde, wọ́n wá highlight a lot of things, wọ́n wá la gbogbo èèyàn lójú wípé Gabriel ọmọ tẹ bí síta, wọ́n ní Gabriel bá àwọn èèyàn sùn débi pé àwọn ti lose account. Àwọn tán sẹ́yún ń kọ́ oyún Deborah bó o ní so ti bí Bólú ń kọ́ ìyá àbèjì ṣẹ́ ti lọ gba ọmọ ẹ̀ lóríṣiríṣi. Láìpẹ́ ìtàn alẹ́ nìkan wá jáde, ó ní pé ah, wọ́n ti fẹ́ cover up case yẹn o. Ọ̀nà wo náà dẹ̀ fẹ́ gbà cover up case yẹn? Wọ́n fẹ́ jẹ́ kí gbogbo ayé gbàgbé lórí ẹ̀. Wọ́n dẹ̀ ní apologize, kò sí lónìí kúwàdà, kò sí nǹkan kan. Kódà wọ́n láwọn tán gbowó lẹ̀ lọ́wọ́ wọn, wọ́n ní gbogbo wọn pátá náà gbàgbé níbo. Wọ́n láwọn tán ti bá sùn, tán ti ṣe gbàsàwò fún wọn, ní gbogbo wọn fọwọ́ rẹ̀ jìn. Ẹni tí kinní kan bá wọnú kinní kan ni àfọwọ́gbalẹ̀ wọ́ níbo. Wọ́n náà gbàgbé gbogbo ẹ̀ tí ò ní ṣẹ́kù kankan. Ọ̀nà wo ni wọ́n fẹ́ gbà? Wọ́n ní Gabriel ní babaláwo kan. Ẹwẹ́, má jẹ́ kí n ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu bọ̀bọ́ yẹn. Kí làwọn nǹkan tó bá wa sọ lánàá? Ẹ̀yin ẹ farabalẹ̀ wo fídíò yìí dé parí because máa analyse fídíò yẹn fún wa dáadáa tí ó dẹ̀ yé wa, ká tó lọ gbọ́rọ̀ lẹ́nu babaláwo tó jáde tán sọ pé àwọn allege. Ẹ ti understand? Ẹ jájọ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu man tó sọ pé ó lọ bá babaláwo. Kí ni tó bá wa sọ? Ẹ já lọ báyìí, mú bọ̀ nà.
Mo bá sọ̀rọ̀ kọ́ sí mo wà lọ́dọ̀ babaláwo ẹ̀ níjẹta. So ara àwọn ọmọ tí àjọ grow ní area náà ni. Ìyẹn bá mi pé, ìyẹn bá mi ó pe kí lórúkọ máa yìí, Ọba Solomon, pé kó jọ kó ṣe fídíò fún so that àwọn máa bá ṣiṣẹ́. So I was now asking pé ta ló ń sọ wá ní ẹ̀yà pé ọmọ yìí náà ó ti dáràn again, ó ti dáràn kẹ̀kọ́. Mo wá sílé, mo wà níbàdàn bí eléyìí sìn, mo ti padà. So pé ọmọ yìí náà ni ó ti dáràn, pé ìgbà tí Muyideen ó ní nǹkan táwọn ṣe fún gbà yẹn tó wọ́n fi gbàgbé ẹ̀, eléyìí náà tó bá ti ní issue ló máa wá sọ́dọ̀ òun. I was just laughing.
Ẹ bá mi tún bẹ̀ mí gbọ́kàn tẹ̀ sọ dáadáa, kò clear létí mi, mi gbọ́.
Ọ̀dọ̀ babaláwo ẹ̀ ni mo wà níjẹta yẹn sẹ́ẹ̀. Ọmọ yẹn máa ń pè ní Akin Oníṣẹ́ Ńlá. So kérúbù lọmọ yẹn tẹ́lẹ̀, but ó ti di babaláwo ń sìn. So ṣé mo sọ fún yín lọ́jọ́ yẹn pé church ìyá ẹ̀, church grandma Démọ́lá, òun làgbàlá Gabriel, òun ló wà ní Olóko Mẹ́ta nìbàdàn bíbáyìí. So it was when ìgbà tí, ok, mo lè type number bọ̀bọ̀ yẹn sí bíbáyìí so that anybody tó bá sọ̀rọ̀ lè bá sọ̀rọ̀. Ẹ máa kàn pé ẹ látọ̀dọ̀ Gabriel ló fún yín nọ́mbà ẹ máa rí pé wọ́n jọ wà ní babaláwo ẹ̀ ní. So òun sọ fún mi pé kí n má worry, àpọ̀rọ̀ yẹn máa dá ìdá wọn lè gbé, kò sẹ́ni tó máa ṣe àwọn ọmọ nǹkan táwọn máa ṣe tó yẹ pé wọ́n máa parí ọ̀rọ̀ yẹn láàrin ìṣẹ́jú kan sí kejì. And he called Ọba Solomon in my presence that day, tí yẹn náà sọ pé kó má worry, àwọn ọmọ nǹkan táwọn máa ṣe. Ẹ wo Démọ́lá, òun kò ó ti déyẹkẹyẹ. That is all I can say. I will type the guy number.
Ẹ má bínú, ìwà Yọ̀mí, bóyá oògùn ló dẹ̀ fi wọ́n ṣe, bóyá condition tó fún ni kó ṣáà máa la abẹ́ kiri káàkiri, àbí?
Tí ẹ wá ráyè bá ọmọ yẹn sọ̀rọ̀ dáadáa, because èmi kan, àbúrò mi ló sọ fún mi pé ọmọ yẹn ti di babaláwo, because he was a Christian before. Ara àwọn ọmọ kérúbù alórin yẹn náà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tí gbogbo máa ń ṣe pápánjọ yẹn, àwọn tá máa ń kó kàkàkiri ni. So mo wá débẹ̀, mo dẹ̀ rí pé ó ti di babaláwo ńlá, kò ń ṣe kéré gan ní ńlá, because odidi three bedroom flat méjì ló gbà táwọn èèyàn dẹ̀ wà ń bẹ̀, tí mo rí àwọn tó ń wo wèrè, ń wo gbogbo wọn bẹ́yẹn náà. And mo rí àwọn mọ́tò tó ń park, àwọn big van tán wá tó ń ṣe iṣẹ́ fún. So bó ṣe rí mi, ẹ mọ̀, ah, ẹ̀gbọ́n, ṣé kò sí? Ah, mo ní kò sí náà, pé mo rí Tóbi lánàá, òun ló sọ fún mi pé ó ti big o, and ó dẹ̀ ní òkè kan fún mi lọ́tí, mo dẹ̀ mọ́tí pẹ̀lú àti wá ń sọ̀rọ̀ tó fi ń sọ pé ṣé mo rí nǹkan táyà àbúrò yẹn tó lọ ṣe báyìí, kíníkan kìnìkan. Later ló ń sọ fún mi, ó pe Ọba Solomon and they talk together that day pé kó tó ń ṣe fídíò fún. So ìgbà yẹn mo ti mọ̀ pé àwọn àti Ọba Solomon àti Saheed Òṣùpá, they are together, àti Demola, they are together. Lọ sọ pé bàbá náà lọ́jọ́ yẹn, Saheed Òṣùpá pick up, Ọba Solomon pick the call, wọ́n lè jọ sọ̀rọ̀ lójú mi tí mo gbọ́ voice wọn tó ń ṣe fídíò call, wọ́n máa ṣe fídíò fún Demola and everything my die down. Yeah, so I think I will share the guy number. Màá share kí tó kún live, màá kọ nọ́mbà aláwọ̀ yẹn sílẹ̀, ẹ̀yẹn kan sọ fún pé
Ẹ kò nídìí, ẹ má kọ nọ́mbà, ẹ bá dà sí sílẹ̀.
Pé látọ̀dọ̀ Demola, so that they can just confirm what I'm talking about, you understand ba? Ọmọ yẹn, ẹ wo, kò ní ṣe, kò kàn ṣojú lásán ló fi ń ṣe ogun kan tó ń ṣe. That was the fact. Kò ń ṣe ojú lásán Demola fi ń ṣe nǹkan tó ń ṣe, kò ń ṣe àtọ̀. So ẹ̀kọ́ táǹtì yẹn sọ lẹ́ẹ̀kan pé wọ́n lè gbé, wọ́n lè gbé. Ẹ mọ iye àwọn tí ò rọrùn torí ẹ̀ ni, ẹ mọ iye àwọn tí ò sùn sórí bẹ́ẹ̀dì torí ẹ̀ mọ́ ni. So wọ́n lè gbé náà, wọ́n lè gbé Demola. Tá má gbé láàrọ̀, wọn á filẹ̀ lọ́sàn. That was just the fact. So.
It's alright. Ọ̀rọ̀ lẹ́gbọ́n lẹ́nu mọ́ yẹn, ó jẹ́ kó yé wa pé òun lè drop nọ́mbà ẹ̀ lẹ̀, òun lè drop nọ́mbà ẹ̀ lẹ̀. Babaláwo yẹn, ó mọ ọba Solomoni. Ẹ mọ̀ pé láìpẹ́ ìdẹ̀ lọ́ba Solomoni náà jáde tó bẹ̀rẹ̀ sí ní throw support fún Àgbàlá Gabriel. Ó jẹ́ kó yé wa pé ẹ̀yin Nigerians, ẹ máa ń kànyàn máa ó sà sọ̀rọ̀ yẹn. So ọ̀rọ̀ tí màá yìí wá sọ wá jẹ́ kó wá máa bá fún wa pé àà, ṣé tòótọ́ ni? So possible because ọba Solomoni jáde ní tòótọ́ láìpẹ́ tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní throw support fún Àgbàlá Gabriel, so wá possible kọ́rọ̀ yẹn ó jọra wọn. Boom, la rí babaláwo kan tó jáde tó sọ pé orúkọ òun lẹ́nìyẹn dá, automatically òun ló ń bá wí. Ṣùgbọ́n ṣé tòótọ́ sóun ló ń bá wí? Ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu babaláwo yẹn, ká wá compare rẹ̀ pẹ̀lú nǹkan tí màá yẹn sọ. Ṣùgbọ́n mi fẹ́ jẹ́ kẹ́ ẹ gbàgbé àwọn point kan nínú ọ̀rọ̀ tí ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn sọ. Ó ní Akin Oníṣẹ́ Ńlá, orúkọ tó dárúkọ nìyẹn. Ó ní pé ẹnìyẹn ó gba three bedroom flat tó fi ń dáyàn lóhùn lọ́tọ̀. Ẹ note kìíní yẹn. Tá a bá ń sọ pé téèyàn fi ń dáyàn lóhùn lọ́tọ̀, ìyẹn mi pé ó possible kẹ́nìyẹn ó tún nílé mi, kò júwe àdúgbò, kò júwe ibi tẹ́nìyẹn wà gangan. Ṣùgbọ́n ẹnì jáde, ó sọ pé òun gangan lẹ́nìyẹn ń bá wí. Ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu bàbá aláwo yẹn. Ẹ̀yin ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò yìí dé parí, because máa analyse ẹ̀ fún tí ó yẹ yín dáadáa. Á wàá mọ̀ bóyá lóòótọ́ lóòótọ́ Gabriel lè ní babaláwo, àti pé ṣé tòótọ́ ni pé tó jáde gangan ló lè jẹ́ babaláwo Gabriel. Ẹ má worry, máa analyse ẹ̀ fún tí ó yẹ yín dáadáa. Ẹ̀yin ẹ ṣáà farabalẹ̀ wò dé parí, because ẹni tó bá wa sọ̀rọ̀ nípa ₦22 million tán sọ pé Gabriel gbà lọ́wọ́ òun, ₦18 million kan, 2 2 million méjì tó dẹ̀ parapọ̀ tó jẹ́ 22 million. Ilẹ̀ ilẹ̀ kò rí, owó owó kò rí. Ẹ má worry, á lọ gbọ́rọ̀ lẹ́nu yẹn náà. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu babaláwo ìmọ̀ padà bọ̀ náà.
Ẹ káàsán ẹ̀yin ará lé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà gbogbo tẹ́ ti ń gbọ́ wa lórí àwọn ọ̀rọ̀ tí ń jà rìnrìn lórí social media, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ wòlíì àti ajínrere Àgbàlá Gabriel. À ń gbọ́ àwọn conversation kan tẹ́nìkan pè wọlé lórí péjì àwọn kan nípa ọ̀rọ̀ babaláwo kan tí wọ́n sọ wípé òun ní í ṣiṣẹ́ fún Àgbàlá Gabriel. Ẹ láì dènà pẹnu, bàbá, kí lorúkọ yín?
Orúkọ tèmi ni Ààrẹ Ẹgbẹ́ládé Fátúnmísì Pópóọlá.
Ẹ à ń gbọ́ nǹkan kan bí awuyewuye pé látàrí conversation tá a gbọ́ lórí ayélujára wípé ẹ̀yin lẹ ń jẹ́ oníṣẹ́ ńlá, ṣé bẹ́ẹ̀ ni?
Èmi mò ń jẹ́ oníṣẹ́ ńlá, bẹ́ẹ̀ ni.
Láì dènà pẹnu, wọ́n ní ẹ̀yin ni babaláwo Àgbàlá Gabriel, pé ẹ̀yin ni Àgbàlá Gabriel ń lò, tó jẹ́ pé lẹ́yìn Ọlọ́run ẹ̀yin gangan làgbàlá Gabriel farati. Bàbá, bó lọ̀rọ̀ ṣe jẹ́ gan-an?
Mo kí gbogbo jákèjádò Nàìjíríà ní tí ẹ bá ti gbọ́ ohùn mi. Èmi kì í ṣe babaláwo tí Àgbàlá Gabriel ń lò, débi pé èmi àtàgbàlá Gabriel ìyìn ní nọ́mbà rẹ̀ lọ́wọ́, kò ní nọ́mbà tèmi gangan.
À ń gbọ́ yín.
Èmi kò ní nọ́mbà rẹ̀ lọ́wọ́, kò ní nọ́mbà tèmi gangan fún alára mi. Àìjọ ṣe bó mo ṣe ń gbà àwọn ọ̀rọ̀ yẹn, ó jẹ́ ìyàlẹ́nu pé babaláwo tágbàlá Gabriel ń lò, wọ́n ní oníṣẹ́ ńlá. Mo wà surprise pé ibo la ti pàdé. Àìjọ sọ̀rọ̀, àìsọ lọ́rọ̀ àti social media àti lójú ayé, àìsọ lọ́rọ̀.
Ẹ ìta tó wá gbọ́ ni wípé wọ́n ní kódà wọ́n lẹ̀ ń fọwọ́ gbáyà pé lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel yìí o, case yẹn ó die down, pé torí wípé ẹ mọ̀ pé ó ní connection. Ẹ̀ẹ̀kejì, wọ́n lẹ́ẹ̀ tó mọ̀ wípé pẹ̀lú àwọn ìgbìyànjú tẹ́ ẹ máa ṣe fún un pé case yẹn máa die down. Ṣé lóòótọ́ lẹ̀ ń ṣègbìyànjú fún un?
Irọ́ ńlá gbáà ni ẹni tí ó sọ irú ọ̀rọ̀ yẹn sọ pátápátá. Irọ́ tó jìnnà sóòótọ́ ni.
Àmẹ́ni yẹn ń sọ̀rọ̀ bígbà tó mọ̀ yín ni.
Ẹ irú ẹni yẹn lè mọ̀ mí because ó kọ tó dákọ yẹn, ó lójú àwọn tó mọ̀ mí sí oníṣẹ́ ńlá. Bọ̀ bí wọ́n yẹn ṣe wá dákọ mi pé oníṣẹ́ ńlá yẹn, mo wà surprise pé wọ́n ní lẹ́yìn Ọlọ́run èmi ló tún kù. Mi ì ṣiṣẹ́ fàgbàlá Gabriel. Ọ̀rọ̀ kérúbù àti sẹ́fà bọ̀ wòlíì kò kan èmi.
Ẹ kì í dá sọ̀rọ̀ wòlíì.
Àti ọ̀rọ̀ wòlíì àjẹmọ́ wòlíì àbí àfa, mi kì í dá sí.
Ẹ a tún wá gbọ́ wípé wọ́n lẹ́ẹ̀ tó pe ọba Solomoni lójú ẹni yẹn gan-an.
Èmi kò ní nọ́mbà ọba Solomoni, ní nọ́mbà rẹ̀ lọ́wọ́ fún alára mi. Àìjọ sọ̀rọ̀, àjọ follow ara wa ní online kankan.
Bó o wá ní ti Saheed Òṣùpá ṣe jẹ́?
Kódà tí mo bá jọ sàì, mo máa ń gbọ́ cassette ní àríra sójú rí.
Ẹ mọ́ gbọ́ cassette ta ni sà?
Saheed Òṣùpá.
Ẹ ríra sójú
Àìní nọ́mbà Saheed Òṣùpá lọ́wọ́.
Pẹ̀lú bẹ́ẹ̀ ni ó ṣe dákọ yín, tẹ́ ẹ sì mọ̀ wípé ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí kò rí bẹ́ẹ̀, kí wá ní tẹ́ ẹ rò pé ẹ lè ṣe, àbí kí ni ọ̀nà àbáyọ tí ọ̀rọ̀ yìí tí ó fi kan àwọn èèyàn lápẹ́ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ yìí pẹ̀ mọ́
Irú ẹni tí ó lóun wá sọ́dọ̀ mi yẹn, tí mo dọ́jọ́ record yẹn kóun wá sọ́dọ̀ mi, kódà mo tún ṣe fàájì fóun, mò ń gbé three bedroom flat, kí irú ẹni rẹ̀ tó bá ní evidence lọ́wọ́, bí a bí record àbí fọ́tò tèmi àtẹni ẹ bá jọ yà, kó jẹ́ kí gbọmọ Nàìjíríà ò gbọ́.
Ìyẹn record voice note tẹ́ ẹ bá jọ ṣe rí.
Tàbí fọ́tò èmi àti ẹ̀ nígbà tó wá sọ́dọ̀ mi.
Tẹ́ ẹ jọ yà.
Ó lè sọ pé òun tó wá sílé ọ̀dọ̀ mi pé three bedroom flat mò ń lò, ibi tó bá wá ń bẹ̀, ó jẹ́ kí n mọ̀.
Ọ̀rọ̀ lẹ́gbọ̀n gbogbo ọmọ Nàìjíríà o. Babaláwo tí wọ́n ń pè ní Akin Oníṣẹ́ Ńlá rèé, babaláwo tí wọ́n sọ wípé òun ni bàbá àṣàlẹ̀ Àgbàlá Gabriel rèé. Èèyàn ńlá kan tiẹ̀ ní èmi pè wọ́n tí mi ò mọ̀ wípé àgbàlagbà ni wọ́n pẹ̀lú iṣẹ́ tí wọ́n gbé dání ná, torí ọmọdé wòlíì, ọmọdé àfà, ọmọdé babaláwo, Ọlọ́run ti tò wọ́n sí ipò àgbà ni. Àwa la pè wọ́n, adúpẹ́pẹ́ pè yín pé ẹ jẹ́ wa, àmọ́ tí Àwọn ọmọ Nàìjíríà bá tún fẹ́ gbọ́ ọ̀rọ̀ síwájú àti síwájú sí i, ṣé wọ́n lóore ọ̀fẹ́ láti bá yín sọ̀rọ̀?
Anybody lórí ọ̀fẹ́ láti pè mí, láti bá mi sọ̀rọ̀.
Torí ẹ̀sùn ìbàlórúkọ jẹ́, ó ní ẹ̀sùn tí ọmọkùnrin ń fi kàn yín sí Àgbàlá Gabriel o.
Irú ẹni tó sọ̀rọ̀ yẹn gangan mi ì dá mọ̀. Tí ẹni bẹ́ẹ̀ bá lè jáde pé bóyá ẹni ó lè jẹ́ ẹni tí mo mọ̀, mi ì mọ̀ wí ẹni yẹn. Èyàn kẹ́ sí ìwá sọ́fíìsì ọ̀dọ̀ mi, kò sọ́mọ wòlíì kàbí àfàkàn gbà láàyè lọ́dọ̀ mi.
Ẹ̀yin ò gba wòlíì láàyè ní?
Ìgbà wòlíì kankan láàyè tàbí àfàlà ti wá sọ́dọ̀ mi.
Ọ̀dà ẹ bọ́ba tó ṣe jẹ́ gbogbo ìwọ ẹ̀yin ọmọ Nàìjíríà lápapọ̀, babaláwo tí wọ́n sọ wípé ó ní babaláwo Àgbàlá Gabriel rèé, ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí kó dé ọ̀dọ̀ ọkùnrin tó pè wọlé sórí péèjì ẹni tí wọ́n ti pè pẹ́gbẹ̀lá Gabriel ló babaláwo. Ẹni tí ó bá ṣẹ̀, èmi ò rò pé ó yẹ ká purọ́ mọ́ aláìṣẹ̀ o. Bọ́rọ̀ bóòtọ́ ọ̀rọ̀ bá ṣe rí, bọ́rọ̀ bá ṣe rí gan ló yẹ ká sọ. Bàbá yìí sọ wípé àwọn ò rágbàlá Gabriel rí, wọ́n láwọn ọ̀jọ́ lájọṣepọ̀ rí, wọ́n lágbàlá Gabriel ọ̀pá wọn rí, àwọn ò pé Àgbàlá Gabriel gangan rí. Kí wá lórí tá a fẹ́ máa parọ́ mọ́ aláìṣẹ̀? Ìtọ́ bá ṣe tí ó bá dáa, tágbàlá Gabriel bá ṣe tí ó bá dáa, ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ fún ìyẹn, ò ní pé ká parọ́ mọ́ o. Ìwọ náà share program yìí, follow mi kí n follow ẹ padà, kí ìwọ náà sì comment opinion tiẹ̀ náà sí abẹ́ comment section yìí. Lágbára Ọlọ́run, ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́ràn, ayé ò ní ìdílé wa lórí o. Ire o, ire kàbìtì.
It's alright. Ẹ rí pé eléyìí gba ẹnu tán. Ẹ já wa bẹ̀rẹ̀ láti bí báyìí. Nígbà tí Fìwàjọmí jáde, ó dárúkọ ẹni tó ń bá wí, ó ní pé Akin oníṣẹ́ ńlá. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá ti gbàgbé, já sáré gbọ́.
Ọ̀dọ̀ babaláwo rẹ̀ ni mo wà níjẹta yẹn sẹ́ẹ̀. Ọmọ yẹn máa ń pè ní Akin oníṣẹ́ ńlá, so kérúbù lọmọ yẹn tẹ́lẹ̀, but ó ti di babaláwo ń sìn.
Wọ́n wá bi arákùnrin léèrè orúkọ rẹ̀, kí ló ń dá fún wa?
Kí lorúkọ yín?
Orúkọ tèmi ni Ààrẹ Ẹgbẹ́ládé Fátúnṣe Pọ̀pọ̀lá.
Kò sọ fún wa pé Akin lòun, ṣùgbọ́n ó sọ pé òun jẹ́ oníṣẹ́ ńlá, ṣùgbọ́n kò ń ṣe àwọn èèyàn mò ń sí oníṣẹ́ ńlá.
Mọ̀ yín ni.
Ẹ irú ẹni yẹn lè mọ̀ mí because ó kọ tó dákọ yẹn, ó lójú àwọn tó mọ̀ mí sí oníṣẹ́ ńlá. Bọ̀ bí wọ́n yẹn ṣe wá dákọ mi pé oníṣẹ́ ńlá yẹn, mo wà surprise pé wọ́n ní lẹ́yìn Ọlọ́run èmi ló tún kù. Mi ì ṣiṣẹ́ fàgbàlá Gabriel, ọ̀rọ̀ kérúbù àti sẹ́fà bọ́ wòlíì kò kan èmi.
Ẹ kì í dá sọ̀rọ̀ wòlíì.
Àti ọ̀rọ̀ wòlíì àjẹmọ́ wòlíì àbí àfa mi kì í
Ohun tí mò ń sọ yẹn ò tí yé yín. Ó dàbí ìgbà tí mo wá bàbá wa kan lọ sí Ògbómọ̀ṣọ́, tí mo ní ewé ń jẹ́ bọ́ mi ìmọ̀ street ibi tí tán ṣe yẹn gangan. Àṣé bí èèyàn bíi mẹ́ta ló ń jẹ́ ewé ń jẹ́, ewé ń jẹ́, ewé ń jẹ́ ní street, that same street tí ò jìnnà síra wọn. Wọ́n á ní ẹ dákun, àbúrò daddy mi kan mo máa ń wà. Wọ́n ní kí lórúkọ ẹ̀? Ewé ń jẹ́. Wọ́n ní ewé ń jẹ́. Ewé ń jẹ́ ìwó ń bẹ̀. Ewé ń jẹ́ kan wà lókè ń bí báyìí, bọ̀ ewé ń jẹ́ kan wà tí ní ọ̀nà ibi tí mo ti ń bọ̀. Wọ́n bá bẹ̀rẹ̀, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní júwe, wọn á ní ibo mo wá fẹ́ ṣe báyìí? Mo pe nọ́mbà àwọn, nọ́mbà àwọn ò lọ mọ́. Àwọn náà ṣẹ̀ṣẹ̀ wá pè mí padà, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fún mi ní direction. Ńgbà tí arákùnrin jáde, ó jẹ́ ká mọ̀ pé oníṣẹ́ ńlá yẹn gan, kò ń ṣe gbogbo èèyàn ló mọ̀ ń sóníṣẹ́ ńlá, kò sì sí Akin nínú orúkọ rẹ̀. Ẹ ti understand? But olóòtú tó wá record ẹ̀, ó jẹ́ ká Akin oníṣẹ́ ńlá rèé o, Akin oníṣẹ́ ńlá rèé o. Ṣùgbọ́n nígbà tí oníṣẹ́ ńlá dárúkọ ara rẹ̀, kò fi Akin mọ́ orúkọ rẹ̀. Ó sọ pé oníṣẹ́ ńlá tó ń jẹ́, kò ń ṣe gbogbo èèyàn gan ló mọ̀ òun sí oníṣẹ́ ńlá. Number one nìyẹn. Fìwàjọmí jẹ́ kó yé wa pé Kérúbù and Séráfù ní Akin oníṣẹ́ ńlá, Kérúbù and Séráfù. And according to orúkọ ilé, according to ọ̀rọ̀ tó bá wa sọ, ó jẹ́ kó yé wa pé òun ò tiẹ̀ mọ̀ nípa anything Kérúbù and Séráfù. Ìdílé babaláwo náà bí sí, ẹ ti understand? Ibẹ̀ náà ló dẹ̀ dàgbà sí, ibẹ̀ ló brought up sí. Gbogbo àwọn nǹkan tó ń ṣe, ìdílé babaláwo ló ti bẹ̀rẹ̀. So when we are talking about n tí Fìwàjọmí sọ àti ẹni tí olóòtú ìgbéjáde, we are talking about two different persons. And tẹ́ bá notice, ẹ máa rí pé bí tẹ́lẹ̀ ń gbé àti ẹni tí arákùnrin yẹn ń sọ̀rọ̀ bá, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ wo bí ẹni tó sọ pé ó ń gbé ní three bedroom flat and some other things, ẹ ti understand? Àwa ò gbàgbọ́ o. Ẹ gbogbo nǹkan tárákùnrin yẹn sọ, Fìwàjọmí ẹ tó sọ pé ẹ lọ sílé babaláwo, wọn ní kinní kan, àwa ò gbàgbọ́. Ẹ allegedly, according to information tó ń fún wa làwa sì ń sọ̀rọ̀ lé lórí, ṣùgbọ́n kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká wá lọ sórí ẹni tó jáde láìpẹ́ yìí, ó jẹ́ kó yé wa pé Àgbàlá Gabriel gba ₦22 million lọ́wọ́. At the end of the day, òun ò rílẹ̀, òun ò rówó ilẹ̀ 2 million tán tiẹ̀ tó wá tún fóun later, nígbà tó ń tún gbé signpost òun lọ síbẹ̀ pé ẹnìkan ti occupy bíbá yìí o. Ìgbà tán tún padà wá tún débẹ̀ náà, tó ti wá bá pé wọ́n tún ti wú kinní yẹn kúrò. Ìyálájẹ́ wá pe Àgbàlá Gabriel, wọ́n wá yanjú àwọn ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n ẹnìyẹn gangan ti wá jáde báyìí, ó dẹ̀ bá wa sọ ọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀. Kí làwọn nǹkan tó bá wa sọ? Ẹ farabalẹ̀, ẹ jájọ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Á wà á gbọ́n tí Ìyálájẹ́ sọ lẹ́yìn gbogbo incident yẹn. Àwa analyse gbogbo fídíò yẹn fún yín tí ó dẹ̀ yé yín dáadáa. Ẹ já lọ báyìí, ń padà bọ̀.
Ti ara Àgbàlá Gabriel ran àwọn èèyàn lọ́wọ́. I believe kẹ́ bá wo program kan tí Àgbàlá Gabriel ṣe ń gbà kan, ó ní èèyàn kan fún un ní 500,000, ó ra machine fáwọn èèyàn. Mo rí i pé gbà mo ti ràn án lọ́wọ́, ẹ jẹ́ kí n fún òun náà kó jẹ́ ń bẹ̀. Mi ò mọ̀ pé 95% gan àwọn tí mò ń ṣàánú fún, Àgbàlá Gabriel ló ń jẹ́. Mo trust ẹ̀. Ó polówó ilẹ̀. Mo níbo ni ilẹ̀ náà wà? Ó ní l'Ékòó.
Mo fún lówó 18 million. Dibi ṣe ń sọ, mi ò tí ì rojú ilẹ̀. Ó tún tà kan fún mi nìbàdàn, ó ní 2 2 million ni. Mo fi pillar sí, Àgbàlá wú pillar. Mo sì wà lórí case. Ọpẹ́lọpẹ́ ìyálájé tó ṣàní kí n calm down, àwọn awójútu ẹ̀. Nígbà tá a lọ housing, ó ní kí n ṣọ́ra fágbàlá. Ó lẹ́ni tágbàlá direct mi sí, ọmọ tó wà Nàìjíríà tí mo ní kó lọ bá mi wo ilẹ̀ yìí, òun ló ṣe pillar yẹn síbẹ̀. Ó ní kó kọ one plot instead of two plots. Ọmọ ní láyé, two plots ní mummy òun rà, why one? Mo pè Àgbàlá, mo pè é, kí làgbàlá sọ? Ó ní kó lọ mú receipt ilẹ̀ yẹn wá tó fi san 10,000. Àgbàlá ó sá lọ láti ìgbà yẹn títí dọjọ́ èní, kò gbé call anybody mọ́. 22 million wà lọ́wọ́ Àgbàlá bí ṣe ń sọ. Mi ò sọ̀rọ̀ tí gbogbo bí ṣe ràn án lọ́wọ́ lórí platform ẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ kó tó múyàn. Mo mọ̀ pé àṣìṣe tágbàlá ṣe, Ọlọ́run fi tú síta ni. Gbogbo àṣírí ẹ̀ ló dẹ̀ máa túta tí ò ní kú kan bí Jésù ṣe ń bẹ láàyè. Àdàbí tó bá yẹ pé ọ̀nà ìlú mo fi rí owó yìí, orí ìdúró báyìí máa wà látàárọ̀ ṣúlẹ̀. Ìjọ kan, Àgbàlá send message kan sí mi, ló ń gbọ́, "Ah, mummy, iye báyìí ló bá dé." Mi ò fẹ́ parọ́, mi ò rántí iye yẹn mọ́. Mo ní ṣe lè fògùn sẹ́nu ni? After 22 million, ó tún sọ fún mi pé iye báyìí ló bá dé, kí n fún òun lówó ni.
It's alright. Ẹ rí pé ó ní agbára. Ah, Àgbàlá Gabriel ó lágbára o. Ìyálájé ti bá wa sọ̀rọ̀, ó sọ pé everybody ká sinmi ariwo. Ẹ ti understand. Èmi fẹ̀kàn tẹ́lẹ̀ náà, mi ì hate Àgbàlá Gabriel because gbogbo ìgbà wa tá mo fi máa ń defend man yẹn, gbogbo ìgbà wa tá mo fi máa ń defend man yẹn, ṣùgbọ́n máa ń dùn mí tí n bá padà rí pé èèyàn ń tàn mí ni. Ó máa ń dùn mí gan. Mi ì like ìwà àbàjẹ́. Èmi máa ń sọ, tí n bá hùwà àbàjẹ́ sẹ́nìkan, jáde sọ̀rọ̀ o, sọ̀rọ̀ o. When we are talking about integrity, we reserve our integrity 100%. Torí ìgbà kan ń bọ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí màmí kan máa ń sọ, ó ní pé ọlá gbogbo nǹkan tó ń ṣe léni tó rò pé anybody ò rí ọ, ọjọ́ ń bọ̀ tó wà á realize pé ṣé gbogbo ayé ló tiẹ̀ ń wò ọ́. Ìgbà kan bọ̀ tó jẹ́ pé ó wà mọ́ wo gbogbo ohun tó ń ṣe ní kọ̀rọ̀ ń ṣe tó rò pé, "Ah, nobody sees me." Téèyàn ó mú nose mask ńlá tí ó gbé wọnú hotel as a pastor, tí ó lọ́ mọ́ dún àwọn ọmọ ọlọ́mọ kiri. Ọjọ́ ń bọ̀ tí wàá wá realize pé the whole world is watching you. Èmi ò mọ túmọ̀ ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n mo keep ọ̀rọ̀ yẹn sọ́wọ́. Yóò ní pé n tó bá ń ṣe léni, wà very careful of it o, because ọ̀la ń bọ̀ tí wàá wá rí pé gbogbo ojú pátá ló set lórí ìwọ nìkan. Ẹ̀yin tèmi, ẹja sí dáadáa. Àgbàlá Gabriel, lákọ̀ọ́kọ́, mi hate yín o, mo nífẹ̀ẹ́ yín dọ́kàndọ́kàn, mi ì dẹ̀ lè ever defame yín láéláé. Àwọn nǹkan tó bá sọ pé ẹ ṣe, àwọn ó jáde àbí léèrè náà ni pé so possible, so lè jóòtọ́, because gbogbo àwọn ọ̀rọ̀ tán allege yín, òun ló ń yà wá lẹ́nu wípé ẹni táwa nífẹ̀ẹ́ láti lẹ̀ tá a bẹ̀rẹ̀ sí ní bully Muyideen lé lórí. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Níbo ẹni tó jẹ́ pé gbogbo ìgbà tí Muyideen bá ń jáde báyìí lèmi máa ń jáde fún Muyideen pé so wà òkè, despite kò sí àwọn nǹkan kan tí ò dáa táwa sì mọ̀ ń gbà yẹn pé number one, ó ní mo dá dọ̀bálẹ̀, mo sì fún lẹ́gba. Gbogbo ìwọ tá a bá gbé sípò lénìí, wà very careful o. Rántí pé o kàn wà privilege ni, o kàn wà chance, opportunity lásán lórí. Lẹ́yìn fídíò yìí, tí ò bá wà very very important láti ṣe other video, mi ì ní jáde nípa Àgbàlá Gabriel mọ́, ẹ ti understand. Ṣùgbọ́n ìwọ tá a bá fi sípò lénìí, tó o bá lówó lọ́wọ́, tó o wà nípò kan tó lágbára, lò dáadáa, nítorí ọ̀la ń bọ̀ tí ó máa sọ̀rọ̀ ní lẹ́yìn rẹ̀. Ẹ even o lè má sí nínú ayé mọ́, téèyàn bá dẹ̀ ṣe sílẹ̀, òun náà máa sọ nípa ẹ̀. Ó sọ pé ó dá Muyideen dọ̀bálẹ̀, ó fún Muyideen lẹ́gba pankẹ́rẹ́. Àgbàlagbà ọmọ 42, 43 years as at that time, you are going to 30 years as at that time, ó wá dá bàbá 40 something years, ó dá dọ̀bálẹ̀, ara ẹ̀ ò dẹ̀ gbọ̀n, ọwọ́ ẹ̀ ò dẹ̀ sí ẹ́, nítorí pé ó wà nípò kan tó tóbi, nítorí pé ó wà nípò kan tó wà privilege láti wà ní position láti ran ẹnìyẹn lọ́wọ́ ní àkógbà yẹn. Gbogbo àwọn tá a bá ràn lọ́wọ́ kọ́ lè ẹranko, nítorí pé ẹnìkan náà ló ń ran àwa náà lọ́wọ́. Ńgbà táwọn tó wá ń ràn wá lọ́wọ́ tán wá ti lè mọ treat wa bí animals, àwa náà gbọ́dọ̀ wá mọ treat àwọn táwa náà bá ràn lọ́wọ́ bí èèyàn ni. Irú bàbá Muyideen, irú ìyá Muyideen, wọn tó bẹ́ẹ̀ láti sọ pé àwọn dá Muyideen dọ̀bálẹ̀ ní ọmọ 30 years báwọn fún lẹ́gba. Tó bá wù kó fi láìfẹ́ sí. Téèyàn bá ti pé 18 years, ó ti ní right láyé ara ẹ̀ láti lè dánú ẹ̀rù, láti wò pé n tí mò ń ṣe èso dáa, n tí mò ń ṣe èsì ò dáa. Ṣùgbọ́n ìgbà tẹ́ ẹ bá sọ pé ẹ dá ọmọ 40 something years dọ̀bálẹ̀, ẹ ń fún nípa kẹ́rẹ́, báwo ló sì bá làákàyè? Àwọn èèyàn jáde ńgbà yẹn bọ́n, mo jáde, mo tako gbogbo wọn. Wọ́n ní pé ṣe tí Àgbàlá Gabriel ń ṣe dáa ní ṣe, kí ni tó ń ṣe tí ò dáa? Àṣé ẹ kàn fẹ̀jẹ̀ sínú, ẹ sì ń tutọ́ funfun jáde síwà tó dáa nìyẹn. Ẹ̀yin tẹ́ ń kópa pankẹ́rẹ́ bo Muyideen, Ẹ̀yin gangan dam nose mask ìbomú lọ sínú hòtẹ́ẹ̀lì. Ah, kí ni yẹn máa dùn mí o. Ó máa as in, ìwọ tó ń bá èèyàn wí, ṣùgbọ́n tó burú ju ẹni tó ń bá wí lọ, òun ló wà lọ́wọ́ tiẹ̀. Òun kó pankẹ́rẹ́ bomú ìdín, ṣùgbọ́n tó wà lọ́wọ́ ẹ, àwọn as in, ẹgbẹ́ tó wà ń bẹ̀ ó ju ti ẹni tó ń kó pankẹ́rẹ́ bò lọ. Wíwárà àti ẹni tó ń kó pankẹ́rẹ́ bò, ó tó ẹ bí lọ́mọ tó lẹ́ni tó bá gba 10, 11, 12, 13 years lọ́wọ́ èèyàn tó yàn bí. Mi ò ní parọ́ fún yín, àwọn ọmọ 11 years, 12 years, 13 years, ó ń lóyún tán, lóyún tán, sì bí ọmọ. Ó kó pankẹ́rẹ́ burú ẹ nìyẹn, ṣùgbọ́n ìwà ìgbẹ́ tó wà lọ́wọ́ ẹ̀ ó ju ẹni tó ń kó pankẹ́rẹ́ bò lọ. Àkíní yẹn dùn mí bí mo ṣe ń gbọ́ gbogbo àwọn àṣírí yẹn, ó ń ká mi lára. Ó wá dàbí ẹni pé mo kórìíra Àgbàlá Gabriel, ṣùgbọ́n mi kórìíra ẹ̀ nítorí pé kí ni? Ó deceive ọ̀pọ̀lọpọ̀ wa láti earn respect wa, láti earn support wa, láti jẹ́ ká máa tako àwọn nǹkan ká dẹ̀ mọ́. Alájì sọ àwọn ọ̀rọ̀ kan nígbà yẹn, wọ́n ní àwọn àṣírí kan ó sì tù tó bá yá o. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò ní sọ kankan lórí case yẹn mọ́. Ní irú àṣírí ìwò ìgbà yẹn ni mo ti ń wà báfò, because Alájì Oríyọmí tèmi mọ̀, Alájì tó máa ń dúró sí di òtítọ́ ni. Wọ́n láwọn àwọn nǹkan táwọn gbọ́, so easy, okay, so easy fún yàn láti sọ pé mò ń gbé two bedroom flat or three bedroom flat tó wà okay, mo wá sọ pé ah, ibi ń gbé bẹ́ẹ̀ mọ́. Ẹni báwo lẹ ṣe rò pé ó easy náà kó wá lọ máa gbé abẹ́ bridge, ó rẹ̀ pay rẹ̀ ju kó máa gbé bẹ́ẹ̀ lọ? Ẹni sọ́bà làákà yìí mu. Ìyẹn jẹ́ kó yé wa pé pains tẹ́nìyẹn go through níbi táwa ti ń rò pé ó ń jẹ́ ìgbádùn, ó kọjá ìgbádùn táwa ń rí níta lọ. Ah, ẹ deceive gbogbo wa. Ìyálájẹ náà wá jáde. Fáǹfààní ẹ̀yin tẹ́ miss part tó kù, ẹ jẹ́ àjọ lọ gbọ́ báyìí. Ẹ má worry, máa parí analysis mi. Wọ́n lẹ ṣe àwọn ọmọ lóríṣiríṣi, ẹ ṣe àwọn ọmọ lábàṣà, ẹ ṣe àwọn ọmọ báṣabàṣa, àwọn tó lóyún fún yín tẹ́ padà lọ yọ dànù. Wọ́n ní pé ẹ fún Bólú ní owó wípé kó lọ ṣẹ́ oyún yẹn, ṣùgbọ́n at the end of the day, nígbà tí Bólú dé hospital, nígbà táwọn á check ibẹ̀ yẹn tán, check gbogbo ẹ̀ pé ah, ó fẹ́ ṣẹ́ oyún yìí, ah, ó léwu fún ẹ̀mí rẹ̀ o. Bólú náà padà wá sọkọ pé ah, òun ò lọ́pṣọ̀n ju kó ń keep kíní yìí lọ. Ẹni pé tí ó bá fẹni sẹ̀sìn ni ẹ yóò wà ìwà àyà ni wọ́n wá, ìwà oríire ẹ tó ráwọn ọmọ yẹn ò wá ń wá àyà, ìwà oríire náà wá. Àwọn ọmọ alálùbáríkà sì ni àwọn ọmọ tán yàn tán yanjú. Ẹ tètè lọ ṣe the right thing lórí àwọn ọmọ yẹn, kẹ́ ẹ ṣe the right thing, because ha, ọ̀la máa ń burú gan o. Ẹ sọ fún Gabriel, ọ̀la burú gan, ọ̀la le gan o. Àwọn ọmọ tẹ́ ń wò yẹn, ògo wọn ó tàn, ìràwọ̀ wọn ó tàn, wọ́n la àgbáyé já. Gbogbo tẹ́ ń ṣe fún ẹ lé ní ó ti ń wá in record o. And when we are talking about social media, social media burú gan. Tí ìyá àbèjì Twins Love mọ́mí yẹn tán sọ, ẹ mọ̀ pé ó ti wà on social media, and social media ó keep ẹ̀. Àwọn ọmọ yìí ó dàgbà, wọ́n yàn wọ́n yanjú, wọ́n wàá gbọ́ àwọn nǹkan tẹ́ sọ pé tẹ́ fojú ìyá wọn rí, àwọn nǹkan tí ọ̀nà tẹ́ gbà, tẹ́ fi gba pátá di ìyá wọn, tẹ́ fi gbà balẹ̀ di ìyá wọn. Wọ́n mọ̀ pé ìyá wọn ò síranù, ṣùgbọ́n wọ́n ní di donation ló mú tẹ́kẹ̀yìn wá tàn wọ́n, kẹ́ẹ̀dẹ̀ gbà balẹ̀ di wọn, kẹ́ kó bèjì yẹn lé wọn lọ́wọ́. Báwo làwọn ìbejì yẹn ṣe máa wá dà? Ọ̀làlẹ́gàn o. Ẹ tètè lọ ṣe the right thing. Ó lè dàbí ẹni pàwọ́ eight yín, ṣùgbọ́n àwọn ń pè yín ṣàkíyèsí kẹ́ ẹ má bàa ṣe everlasting mistake tẹ́ máa regret for the rest of your life. Ha, èèyàn mọ́mọ́ tó máa yàn tó máa yanjú. Kódà ìyàwó èèyàn lè bímọ, káwọn gbogbo ọmọ yẹn kán máa jọra wọn, kíkan máa gbé kan, tí èèyàn ó sì bí ọmọ síta, tí ó sì bẹ̀rẹ̀ sí ní máa là, tí ó sì bẹ̀rẹ̀ sí ní máa yọ, tí ó sì fẹ́. Ha, ẹ tètè o, ẹ ṣe the right thing lórí àwọn ọmọ yẹn, kẹ́ ẹ ṣe the right thing. Wọ́n gba ẹnìkan náà ní Deborah láwọn ò mọ̀ bóyá ti yọ oyún yẹn. Ẹ ṣàgbọ́ lẹ́nu ìyá mi, Ìyálájé court fún wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn gbogbo àwọn ọmọ tán lẹ́yìn ti bá sí gbé báṣabàṣa. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá miss ọ̀rọ̀ tó kù, because mi gbé ọ̀rọ̀ yẹn tán nínú previous video mi, ẹ jájọ gbọ́rọ̀ ìyókù lẹ́nu Ìyálájé courtroom. Wọ́n ń padà bọ̀ láti parí analysis mi. Àgbàlá Gabriel, ẹ ní láti change, kẹ́ẹ̀dẹ̀ change sí dáadáa. Àwa fẹ́ máa rí yín lókè. Àwa fẹ́ mọ inú tiwa máa ń dùn táwa bá ń rí yàn lókè ni. Inú wa máa inú mi ò bàjẹ́ rí kí n máa rí yàn kó máa lọ lókè, kó máa lọ lókè, nítorí pé mi gan mọ̀ pé mò ń padà lọ sókè. Ẹ wo, ẹ já gbọ́rọ̀ yòókù lẹ́nu Ìyálájé. Mò ń padà bọ̀ láti parí analysis mi. Ẹ já lọ báyìí, mò ń bọ̀ nà.
Gbogbo ẹ̀yin family Àgbàlá, ìkànnì yín, ẹ fọwọ́ borọ́ mọ́lẹ̀, nítorí pé mo sọ fún yín, torí ẹ máa ní breadwinner nínú family, ẹ máa bí ọmọ tẹnu yóò ní ká. Tó bá yẹ pé bóyá kò tiẹ̀ fẹ́ ṣe dáadáa ni, thank you, God bless you. Tẹ́ gbàgbàlá ò bá fẹ́ ṣe dáadáa ni, ẹ pè sáàárín, ẹ bá sọ̀rọ̀. Irú ọmọ yẹn, ẹ wá lọ, ẹ pé you have a phone number. Tó bá ní ẹ wá ra ṣọ́ọ̀ṣì mọ́ bí ṣọ́ọ̀ṣì yìí ló ń lọ, mi ìmọ̀ bí ó tẹ̀ tí church choir kẹ́ tó dolóyún kó tó bímọ. Ó yẹ kẹ́ accept ọmọ yẹn, kẹ́ gbà mọ́ra gẹ́gẹ́ bí ọmọ yín. Ẹ máa pa màálù ṣọ́ọ̀ṣì, ẹ máa jẹun lójoojúmọ́, ẹ máa jàmàlà, kẹ́ mọ́ lè sọ pé tọ̀ irú ẹran tẹ́yìn náà lọ ṣe o, kẹ́ ẹ rábù díẹ̀ o, kẹ́ ẹ tiẹ̀ gbé lọ pé ìyá àbèjì náà fi ṣèbè kó fi tún jẹ fáwọn ọmọ. Àwọn aráàlú òyìnbó ń send aṣọ nígbà tó fi kámẹ́lá nìyẹn, tó jẹ́ kí n bàjá nìyẹn ní March. Gbogbo àwọn aráàlú òyìnbó wọ́n ń send aṣọ lóríṣiríṣi pé o bímọ, ìyàwó ẹ bímọ, wọ́n kó ẹrù ọmọ wa nínú ẹrù yẹn, èlé yọ ń bẹ̀. Èmi mo ṣe sanwó, mo ṣe fún ọmọ yẹn lówó pé kó lọ ra aṣọ fáwọn ọmọ yẹn, mo fún 100,000. Ẹ ò lè yọ nínú aṣọ tí mo wá aráàlú òyìnbó kó wá gbogbo àwọn gift tó wà bẹ́yẹn, kó yọ nínú gift yẹn, kó gbé sí mọ́tò, kó lọ gbé fún nídìí yẹn pé kó gbà kó fi tọ́jú àwọn ọmọ yẹn.
Ìyá ni mí, wàhálà ìwé ọlọ́mọ ni mí pẹ̀lú. Mo sọ fẹ́, mo ní tí òtún, mo ní kò bójú mu. Ẹ mọ̀ pa màálù lè, ẹ mọ̀ jẹ màálù, ẹ mọ̀ gba donation. Ìyàwó ẹ wá wà sí ìyàwó ẹ kúnlẹ̀ ayé lọ́wọ́ lọ́wọ́ sọ lọ́wọ́ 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 sọ lọ́wọ́ the world. Adúpẹ́ lọ́wọ́ yín o fún ìfẹ́ tẹ́ fẹ́ fún wa, owó tẹ́ fún wa, àṣẹṣe némi. Bàbá Táíwò Òjò náà gbé màálù lẹ̀, bọ̀dá Mr. Táíwò, Mr. Kẹ́hìndé náà gbogbo màálù lẹ̀. Gbogbo ẹ̀ ṣe mi sọ fún yín. Mi sọ pé ó kù díẹ̀ káàtó pé kò dáa. Mi sọ pé ó kù díẹ̀ káàtó pé kò dáa. Mo ní kò dáa, ó yẹ kó tọ́jú ọmọ yìí náà. Èmi ò ní parọ́ fún ẹ, ó yẹ kó tọ́jú ẹ̀. Òun kan táwọn ẹ̀ máa jẹ́ lọ́jọ́ wa tó máa jì lọ́jọ́ wa. Ìkan tí ń di pásítọ̀ nínú àwọn méjèèjì náà ti ń ṣe divance, kan tí mú microphone dání tó bá máa fẹ́ fẹ́, kò sí mọ̀táyé máa sọ. Àrí pásítọ̀ tó fẹ́ yàwó méjì, tó bá máa fẹ́ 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 kí gbogbo ayé mọ̀ kó ti níyàwó méjì. Tó bá yẹ pé ṣìṣe dẹ̀ ní pé fẹ́ gbọmọ lọ́wọ́ ẹ̀ ní pé tó máa yáwó kọ̀ báyìí tọmọ pé àkíní jẹ́ kí àwọn ọmọ yẹn kó wà accepted in the society. Ìyàwó ẹ òun gbọ́ wàásù, gbọ́wọ́ náà máa ń microphone dání tó wàásù fáwọn obìnrin. Èmi expect yẹ kó o ti lọ dọ́dọ̀ ọmọ yẹn. Ọmọ yẹn máa pé, wọ́n máa pé 2 years ní June. June wọ́n máa pé ọmọ ọdún 2 láwọn ọmọ yẹn, ìbejì yẹn máa pé 2 years. Ìyàwó ẹ ní ìròbó débẹ̀ kó lọ kí wọ́n rí. Kò sẹ́ni. Ìwọ gangan, oṣù ọ̀sẹ̀ 2 làwọn ọmọ tó máa pé 2 years yìí wà. 2 years, wọ́n máa pé 2 years ní June. Ọ̀sẹ̀ 2 ló wà ló ti rí wọn kẹ́yìn. Owó oúnjẹ nìkan ló kàn fi ránṣẹ́. Yàtọ̀ sí pé orí táyé níjọ́ tó gbé tó fẹ́ tó ló fẹ́ lọ wọlé. Tó yẹ kó rí bẹ́ẹ̀ láàrin èmi àti ẹnì pé ayé ní pásítọ̀ tó yẹ pé ọmọ ọjọ́ tí bá jọ ọmọ ọjọ́ ẹ kọ́kọ́ mi fúnyàn lóyún síta, tí bá wá kẹjọ wá, ẹjọ́ báwo lẹ ṣe cancel mi? Báwo lẹ ṣe cancel mi? Kọ́kọ́ mi máa dóbò kiri, kó máa wọlé sùn, kí n wá bá yín pé dákun pásítọ̀, ẹjọ́ ẹjọ́, ẹ ṣàánú fún mi, ọkọ mi ò ń ṣe báyìí, ẹjọ́ ọ̀tá ọkọ mi ń ṣe báyìí. Cancel wo lẹ fẹ́ fún mi? Advice wo lẹ fẹ́ fún mi? Báwo lẹ fẹ́ tó lé? Gbogbo ẹ̀ ni mo sọ fún ẹ, kò kí ń gbọ́ràn. Àwọn ọmọ wa, ìbejì wa máa pé 2 years, ọkùnrin là méjèèjì. Èmi ò mọ ọkùnrin kan, obìnrin kan, ẹ ọkùnrin kan, obìnrin kan, gbogbo ọ̀rọ̀ mo sọ fún yín. Ètò àwọn lórí social media, irọ́ lẹ̀ gbé káàkiri, irọ́ irọ́ pa yín. Bámú sọ, ó fàdí àsọ pé àwọn ó fàdí àyàn fún yín. Àwọn kan sọ pé ẹ àgbàlá bíbèjì sílẹ̀, ẹ kíní kankan ẹ ṣe wá ṣe. Ó fàdí àyàn kan ní à bó ṣe sọ yẹn, ó kàn fẹ́ pé ó kàn sọ mọ́rọ̀ ni. Confirm lè mi sọ fún yín, àbá àtirọ́ mo mọ̀ wọ́n dáadáa ni. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí pásítọ̀ dádì kínní Táíwò Òjó. Nínú iṣẹ́ ìwádìí tí mo ṣe sí èmi tí ó ṣe kí n gbọ́ràn sí àwa tá a kàn nífẹ̀ẹ́ ṣe táwọn tiẹ̀ mọ̀ rí, èmi ò rí rí, mo ṣe wà ní ìrírí Àgbàlá Gabriel rí. Àwọn tí wọ́n mọ̀ rí dáadáa, nígbà tá a ṣèwádìí, wọ́n ní daddy pásítọ̀ Táíwò Òjó, wọ́n ní wọ́n máa advice ẹ̀, wọ́n ní kí ìgbọràn ni. Torí ẹ̀ nígbà tí mo ṣe fẹ́ wá, torí inú náà bí mi pé ha, pé wáì pé ta ló sọ̀rọ̀ náà? Yeah. Ah, ah, hey! Àwọn kan tún send message pé you shouldn't have said it in public pé ó impregnate. I have a comment: you should not have opened it publicly that he impregnated the girl. In his God cause, if indeed God calls him. Ṣé mo wà nágbàtọ̀ lọ́n pé àbí mo ẹjọ́ torí tọ́lọ́, ṣé kí n wá parọ́ pé kò fún yàn lóyún? Ó dá wọ́n ní kí n má sọ ní public pé Àgbàlá fún yàn lóyún o, pàgbàlà bíbejì síta, pé bí ọmọkùnrin síta, àwọn tó ti gbórúkọ wa bó pàtó lọ́ọ́ máa fi ṣẹ̀sìn, kò fún wọn lórúkọ, kò forúkọ ọmọ ránṣẹ́, ṣé àwọn ògbórúkọ wa látọ̀run? Táyé Amúsàn, Kẹ́hìndé Amúsàn, kò ní ìdí kò forúkọ ọmọ ránṣẹ́. Daddy, ẹ má bínú, daddy wa, my father in the Lord, ó lè jẹ́ Christian ní olè, ẹ jẹ́ ká sọ, èmi ò kí ń parọ́ sà. Ṣẹ́ni tó bá máa wá sórí social media, mo ti máa sọ fún yín níbi ibi kóòtù tá a sọ yìí, bó bá ṣe rí lójú wa la ṣe máa ń sọ. Àtàbá wa mọ òótọ́ ọ̀rọ̀, àwọn ò kí ń parọ́. Ẹ má bínú daddy, ẹ jọ̀ọ́, tí n bá ṣẹ̀yìn lórí ẹ̀, mo bẹ̀ nítorí tọ́lọ́. Ọ̀nkú, Ọlọ́run bá mi dúró sí i, ẹ jẹ́ kí n sọ tòótọ́. Tí n bá sọ kí sickness kó máa pé bí a máa gbé mi nínú báyìí pé òsọ òsọ òsọ, ẹ jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀, ẹ má bínú. Ṣẹ́ni tó bá máa wá sí ìyálàjẹ kóòtù, ẹ jẹ́ kó máa gbé kó gbé òótọ́ dání. Yóò bá ní tí irọ́ bá lọ lógún ọdún, wọn ní òótọ́ ọ̀rọ̀ àlè bá tó bá ti lè bá a máa sọ à nípa aró. Daddy, ẹ má bínú sà, ẹ má pìtì. Ṣé ká má wàá gbà àwọn ọmọ yìí ni? Ẹ jẹ́ àgbà wọn wọlé nu society now. Daddy, mi ìmọ̀ bóyá pásítọ̀ ní ẹjọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí. Mo jà, mi ò gbákọ̀, mi ò gbákọ̀, mi ò gbákọ̀. Ẹ má gbé anybody kó má pè mí. Ẹ send message, mo rí gbogbo message tẹ̀ sí. Mi ò gbákọ̀, ẹ má bínú. Daddy, mo sọ, mo sọ, ẹ má bínú, mo ti sọ. Àwọn kan láwọn like mo ṣe sọ pé kí n sọ ẹhẹ́n. Ọlọ́run ọgbọ́n àti èyí tí Ọlọ́run tí ẹ fi ń dá sọ̀rọ̀ kí nípa Adémọ́lá yóò fún yín ṣe lórúkọ Jésù, àmín. Ẹkú iṣẹ́ takùn ẹ̀hẹ́n, ẹ ṣé, God bless you. Ẹ já sọ, ẹ já sọ, ẹ já sọ, jẹ́ kí gbogbo ẹ wò kò ní ìdí pé a máa bo nǹkan mọ́mọ́ rẹ̀. Gbogbo nǹkan táwọn ará ṣọ́ọ̀ṣì wọn ń bò tí ó yẹ káwọn ará ṣọ́ọ̀ṣì mọ̀, ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ so that òun kan máa free mind ẹ̀gá tí bá sọ́ọ̀sì, ó máa free. Ẹ mọ̀ pé nígbà tá a ti mọ̀ tọrọ, òun kan máa free, òun kan máa free. I'm telling you, uncle, God bless you jàre. Òun kan máa free. Mo ti gbọ́ jàre, wọ́n ní kí n ignore, ẹ má bínú sáré. Bẹ́ẹ̀ ni, I'm getting the wrong thing. Yes, someone, uncle, God bless you. Àbí amúmi wà dẹ̀ ni. Wọ́n ní tí màá sọ síta ń sìn, á tún máa ṣe irú ẹ̀ lọ. Irú ẹ̀yin tẹ́ máa ń rán ọmọ yín pé kó lọ sí ṣọ́ọ̀ṣì, kó lọ gbàdúrà. Ẹ ní mọ̀ pé àwọn ọmọ yín ń dó kókó, wọ́n ti ń dún àwọn ọmọ yín. Ẹni bí fúnra.
Rẹ̀ yóò mú ọmọ lọ sọ́dọ̀ pásọ̀ pé bá ń gbàdúrà, bá ṣe deliverance fún ẹ̀mọ̀ kó wọ́n padà dú àwọn ọmọ yín. Ẹ jẹ́ ká sọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ́kọ̀ọ́ máa lọ gidigidi, tẹ́mọ̀ gbẹnu gidigidi, tẹ́mọ̀ lọ sí ṣọ́ọ̀ṣì, tẹ́ bá ti ní bẹ̀bẹ̀ àbí ẹ̀ mọ̀ wọ ṣòkòtò ní, I'm fine ma, tẹ́ máa wọ ṣòkòtò ní, ẹ máa zip up ní, tẹ́ ti lọ sí ṣọ́ọ̀ṣì lẹ́sọ̀ pé wọ jeans, ẹ mọ̀ wọ jeans sábẹ́ ṣòkòtò, lábẹ́ ṣọ́ọ̀ṣì, lábẹ́ ìró àti bùbá, lábẹ́ skirt and blouse. Ẹ lè tètè mọ̀ pé bí ẹ ṣe bó ṣe ń lọ. Ẹ sọ síta, ẹ jẹ́ kó change, ẹ má bò mọ́lẹ̀. Bíbélì kan sọ pé ká má gbogbo àṣedódé ní ẹ̀ṣẹ̀, ẹ má fi ọwọ́ bo ẹ̀ṣẹ̀ wa mọ́lẹ̀, ẹ sọ síta kọ́lọ̀ ń dáríjì wá. Bíbélì sọ pé táwa bá sọ pé àwa kì í ṣẹlẹ́ṣẹ̀, onírọ́ làpá, òtítọ́ kò sí nínú wa, gbogbo alẹ́ lẹ́ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ẹ má jẹ́ kó bò mọ́lẹ̀. Ó kì í gba tí gbogbo ẹ̀ṣẹ̀ lẹ́sìn ìjẹ́ ó jáde tó wá kàn fáwọn fún yín. Ṣó sọ fún yín pé àwọn ń dó wọn, mo ti bẹ́ẹ̀ dó wọn parí ṣọ́ọ̀ṣì, ó yẹ kó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fún gbogbo ayé, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kí Ọlọ́run kí gbogbo akádáríjì ẹ̀. Torí mọ̀mí ẹ sábọ̀ yèyé Dorcas atáyéṣe, ẹ̀ ń bá wa bẹ̀bẹ̀, ẹni kan dáríjì mi ní kẹ́. Mo fẹ́ kí gbogbo yín ṣètò lé lórí gbogbo èyí tẹ́ tí ń bá bẹ̀bẹ̀ látọjọ́ àti ẹ̀yin àyín comment section. Ẹ̀ ṣé wá tó bẹ̀rẹ̀, ẹ bá sọ fún yín pé àwọn ìyá wa kan, ẹ̀yin ìyá wa tẹ́ wọ́n máa ń bá mi, Ọlọ́run akúkú dáríjì yìí. Làwọn èèyàn wá fi àdúrà wọn fi ń kì í mọ́lẹ̀. Yàrá jẹ́ ṣáà máa sọ̀rọ̀ bí akẹ́tẹ̀ máa sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ àgbàlá yẹn. Màmá Esabod ti parí ẹ̀, wọ́n ti sọ̀rọ̀ tán, wọ́n kọ́ lọ́mọ yẹn kan sọ̀rọ̀ tán, wọ́n ti yànnà náà ọ̀rọ̀ yẹn, wọ́n ti ní kí everybody move on, wọ́n ti ní kí everybody move on. Ẹ má sọ kankan lé, ẹ wá ń fi àdúrà ẹ fi ń kì í mi. Mo ní thank you, it is well, amen. Mo ti gbọ́ ṣe pé mi ti ráyè báyìí sọ̀rọ̀, mi ò gbé call mi. Àwọn tí mo gbé kọ̀ wọn gan, wọ́n á kọ́kọ́ ṣàdúrà lọ bí àti pàkọ́, wọ́n á ṣàdúrà lọ bí àti pàkọ́ pé àṣẹ aṣẹ́wó atẹ́wó tó Unique TV, bóyá wọ́n fẹ́ káwọn èèyàn máa continue kó máa bú mi lọ. Wọn mọ̀ pé èmi mo sọ pé ọ̀rọ̀ pọ̀ ní ìwé kọ́bọ̀ ìtẹ́ ẹni lọ́wọ́. Mo ní kò gbogbo tó wà ní social media, mo ní kò tó tí mo ní lọ́wọ́. Ṣẹ́ẹ̀dúgbò òṣèré ni èmi tó ti wọ́n abẹnú tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo ti fẹ́ bẹ́, tí wọ́n fi ọ̀rọ̀ Jésù tó fi kọ́ mi lọ́rùn, táwọn deaconess mú mi mọ́lẹ̀, táwọn ìyá wa ní ìyá alájẹ́ má sọ bẹ́ẹ̀ o, ìyá alájẹ́ má yẹ kókó ẹni ẹ̀kọ́ ni wọ́n ti máa gbọ́ o. Ah, wo èéfín ni wà, wo àṣepamọ́ ló wà, kò sáṣe gbé. Bíbélì sọ wípé èèyàn Ọlọ́run ni má fà á ṣubú, má gbé ṣubú, kò gbọ́dọ̀ tọwọ́ ẹ̀ bàjẹ́, kò sí tọwọ́ mi bàjẹ́. Ṣé tọwọ́ mi bàjẹ́? Ṣe kó fúnra rẹ̀ àṣírí ó tú síta, fúnra rẹ̀ ló gbé rẹ̀ wá síta. Tó bá dẹ̀ gbé rẹ̀ wá síta, wọ́n dẹ̀ wá fáàmì ká ní wọ́n wá tó fáàmì bí àmì bá ti ẹ̀ dákẹ́. Ẹ̀ wá tó fáàmì, ẹ̀ fáàmì, ẹ̀ fáàmì, ẹ̀ fáàmì, wá dákẹ́. Ó tún wá lọ bọ́ sígbà tára mi ò yá, làwọn ìwà ń dàbò mi left and right center. Wọ́n sọ pé kó máa bú mi, mí ní ilé wo show ẹ tálàfẹ́ tálàfẹ́ àtó bá lálàáfíà ló wo show. Wọ́n bá pè wọ́n ní ó ti fẹ́ bu ẹ̀ pa, wọ́n ń bu ẹ̀. Mú ní ẹ fi wọ́n lẹ̀. Wọ́n bá tún bá bàbá ní ẹ fi wọ́n lẹ̀, ní tó wà lọ́wọ́ mi ju tó kí wọ́n fẹ́ sọ. Ẹ wọ́n sọ pé lọ́kùnrin kan àti obìnrin kan, wọ́n ní bóyá lọ́mọ èmi ṣáwọn ọmọ tí mo rí, ṣáwọn ọmọ tí mo dámọ̀. Twins love àbí kí ni jẹ́ ìyá àbèjì twins love? Ṣé twins love ní jẹ́? It's God that expose it. God bless you. Ṣe pé mi kọ́ Bukio TV, God bless. Èmi kọ́, fúnra rẹ̀ ni. Ṣe bẹ́ẹ̀ mọ́ twins love lady, twins love mọ̀ wípé bí ìbejì, àfi tí ìyá twins love bá máa parọ́. Ní mo gbọ́ pé ọjọ́ kan, mo gbọ́ pé wọ́n ní wọ́n rí ìyá, wọ́n rí Bólú tó sọ pé àṣọ onídìí tó fi assistant wo ló fẹ́, ṣó fẹ́ kí àwọn ẹ̀kílẹ̀ máa ń pè wọ́n náà, ṣáwọn NGO wọn kàn bẹ́ẹ̀ take care up, àwọn social kìnìún kan kàn bẹ́ẹ̀ take care up. Wọ́n ní pé rárá rárá. Mo ní kí ló dé tó jẹ́ kí ìyá àbèjì twins love take care up? Ní àwọn òun fẹ́ expose àgbàlá ni, òun fẹ́ wàhálà tó má ṣàlẹ̀, òun fẹ́ wọ́n ní pé bóyá òun kàn wá destroy marriage wọn. Ọmọ yẹn dẹ̀ wà considerate gan. Ọmọ yẹn wá fún mi àkọ́mọ́ kó máa rò pé bóyá òun fẹ́ destroy marriage wọn, òun fẹ́ ṣe kíní, kò fẹ́ bà ministry wọn jẹ́. Tó bá ṣàti oúnjẹ tọ́jú àwọn ọmọ pé kékeré ní ìyókù, kò gbà fún ya twins love pé kán dá sí. If not so, ìbá ti gbọ́ tipẹ́tipẹ́. Ọmọ yẹn gan, Adéyínká Foundation, God bless you. Wọ́n ti fẹ́ fa Adéyínká Foundation, wọ́n ti fẹ́ fi ràn lọ́wọ́. Ọmọ yóò fẹ́ expose ẹ̀, ṣùgbọ́n ọmọ dáadáa ni Bólú. Èmi náà dẹ̀ ṣetán láti expose Bólú fún yín, ṣùgbọ́n ẹ mọ̀ pa níyàwó tó ń jẹ́ Bólú tó tẹ́ bá tí Deborah bá ó dẹ̀ pẹ́ nìkan lóyún, wọ́n ní Deborah ló jẹ́ mi mọ̀ bóyá ó ti ṣẹ́ oyún tiẹ̀ mi mọ̀ ló wọ́n pè mọ́, bóyá wọ́n ti bímọ. Ọ̀rọ̀ burúkú wà lẹ́nu mi tí wọ́n ti sọ pé má ti bẹ̀ sí mẹ́pẹ́ tí tó ra yín, ṣe ìfọwọ́lé gan ni, ṣe é ṣe báyìí, iwájú ló gbà wọlé, èyí ló gbà wọlé, wọ́n máa padà tó bá bú wọn kú wọn náà gbogbo lẹ gbogbo ọmọ lẹ́fún pásítọ̀ ṣáàpù àná tí ṣáàpù tí lọ́lọ́ gbàdé bẹ́ẹ̀ ni àbí òṣèlú lẹ́ṣẹ̀ wọ́n padà wọn. Torí àwọn ọmọ wa náà, ẹ bá àwọn ọmọ wa wí, ẹ jẹ́ ká mọ̀ pa níyàwó Bólú, ìyá twins, ọkùnrin méjìlá ni ọmọ alá. Wọ́n dẹ̀ ti ṣe pásítọ̀, wọ́n dẹ̀ jọ àgbàlá. Ìjọ tẹ bá rí ẹnìkan tó gbé ọmọ dání, tó bí ìbejì dání, ẹ máa wọ àwọn tó bá ti bí ìbejì ládùúgbò yẹn, máa wo ojú wọn. Táwọn bá ti jọ àgbàlá, ọmọ wa ni o. Ó jọ kọ́, ó jọ níbi wípé ní ìjọ mo ti délé ayé, ah, identical twins ni o. Ó jọ àgbàlá, kì í ṣe ọkùnrin kan, àwọn kan sọ pé ọkùnrin kan, obìnrin kan, bóyá kan tó wà bẹ́ẹ̀ yẹn o, àwọn yóò wá bá mi o. Ṣùgbọ́n ìta wa mọ̀, ọkùnrin méjì ni àwa la dẹ̀ ní ọmọ wa ni. So sperm ẹ̀dà àgbàlá oní sperm sọnù yìí lẹ́mọ̀, sperm tó mú bèjì wá ní ìsọnù. Ọmọ wa a máa ṣe birthday, ọmọ yẹn máa pé 2 years ní June 3rd. Ẹ pé June 3rd làwọn ọmọ yẹn, June 3rd ló dé àbí June 3rd a máa ṣe kó ọmọ yẹn pé June 3rd ni, June 3rd làwọn ọmọ yẹn. Àgbàlá tó bá bí ẹ̀dá, má tọ́jú Bólú. Mo ti sọ̀rọ̀ kó tó sì mo ti nǹkan tí mo nídìí ẹ fún Artway, wọ́n ti fún mi lórúkọ yẹn. Tó bá bí ẹ̀dá, má tọ́jú Bólú, má tọ́jú Bólú, má tọ́jú Bólú àtàwọn ọmọ ẹ̀, torí ọmọ yẹn, owó ṣàwámà èló ló fẹ́ fi ṣe ṣàwámà tó fẹ́ máa ta ṣàwámà, òun ló wá donation ló fi gbàbejì lọ́wọ́ ọmọ yẹn. Ọmọ yẹn dẹ̀ wà bọ̀ lọ́rẹ́, kò ní ìyá, kò ní bàbá. Ok, Lady B, wọ́n ní a day after mine. Bẹ́ẹ̀ ni, ẹ̀rọ wa létí, ó yẹ pé June 3rd lọmọ yẹn, wọ́n máa pé 2 years.
Glamour twins nílé wọn ò dẹ̀ bí dáko lóòótọ́jú wọn. Ọjọ́ tó bá ti tọ́jú àwọn yẹn mọ́, mo máa sọ pé mo máa ṣàwọn èèyàn lẹ̀ fún ẹ pé yes. Ẹ jẹ́ bá mi sọ fágbàlá kó lọ gbalé fẹ́ yín, torí màámi aláṣàbí, ẹ jẹ́ kó gbalé fún lady yẹn o. Ẹ jẹ́ kó gba ilé fún kí gbogbo ẹ̀yin ẹ pásítọ̀ mi sì lọ gbọ́ lọ gba àwọn ọmọ ọmọ Bólú ju àwọn ọmọ ó ju ọmọ tó bí láàsì lọ. March ló bí tiẹ̀ o. March tó bímọ yẹn lọmọ Bólú fẹ́ pé wọ́n yẹ ní jù aláfìbọ̀ náà fi ṣe òye yín. Ọmọ Bólú ó bímọ ní June, the following year March ni wọ́n bímọ. So March ọdún yìí bí March 12 àbí nǹkan ní Àgbàlá bímọ àbí nǹkan mi ti rántí mọ́. March ṣáà ló bímọ. March yìí ni ọmọ March táwa yìí ni ọmọ Àgbàlá tí ẹ̀yàwó ẹ̀ bí, pásítọ̀ mi sì bí, ló máa pé 1 year. June tá a máa mú yìí, òun ni Bólú ìbejì, ó máa pé 2 years. Ọmọ yìí ò sì dòkórí, ìwọ ló kọ́kọ́ dò. O sì mú donation, o fi gba ìbálẹ̀ nídìí ọmọ yẹn. So ẹ ṣe máa wọ́n ní màmá òjú justice to the topic, torí wọ́n wá ní wọ́n bẹ̀bẹ̀. Mo ṣe wọ́n bẹ̀bẹ̀, wọ́n ti wá bẹ̀ àwọn mi nìkan má bẹ̀ mí o. Mi ò sọ pé mi ò gbẹ̀bẹ̀ o, mi ní kẹ́ má gbẹ̀bẹ̀, má ṣì mí gbọ́ o. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ṣe justice lórí ìgbẹ̀ yẹn, kán gba ilé fọmọ yẹn kó dẹ̀ máa ìjọ tí ò bá ti tọ́jú ọmọ yẹn. Màámi, màá sọ fún yín, màá tún wá padà sórí social media pé bí tó bọ́rọ̀ dèrè kí àwọn family àti gbogbo ará ṣọ́ọ̀ṣì, ẹ lọ bèrè ìbejì yín o, ẹ lọ gba ọmọ yín ta o. Mi ò fẹ́ gbọ́ story kankan torí nígbà tí pásítọ̀ yín fokó kàn kiri, tó ń fokó kàn kiri, ẹ mọ̀ gbà yẹn o. Please post Bolu's account number. Mi ò lè post yẹ o. I have our account number. Mi ò lè post yẹ, not until ìgbà ẹ tó bá fẹ́ fún lówó. Mo lè lọ́wọ́ náà wọn ni mi ò post yẹ, àfi tí order bá wá, tí màmá aláṣàbí bá sọ wípé àwọn wish pé kí àwọn igun kan, àwọn ló máa sọ pé káwọn báyìí kan lọ gbowó kan bá mọ̀ kan fẹ́ fún. Tó bá mọ̀ pé mi ò sọ bẹ́ẹ̀, mi mo fẹ́ gbowó fẹ́ anybody, ṣùgbọ́n tó bá wù ìtẹ́ bá fẹ́ fún òbí ò post yẹ. Order ò tí wà fún àti pé bí a torí kọ́ lè máa fún lówó ni mo ṣe gbé wá. Ọ̀rọ̀ la sọ débẹ̀. Gbogbo tí mo mọ̀, ẹ jẹ́ kọ́kọ́ mi náà fúyẹ́. So daddy ẹ Fada Abraham, wọ́n ní aníbejì níta o. Kí ló tún kù tí mo fẹ́ sọ? Ẹ má bú Táíwò, ẹ má bú bàbá, ẹ má bú pásítọ̀ Táíwò Òjó mọ́. Mo fi Jésù bẹ̀ yín. Mo ṣèwádìí mi débẹ̀ ni o. Tẹ̀tẹ̀ bá nídìí, ẹ wá sórí WhatsApp mi. Mo ṣèwádìí mi débẹ̀ ni o. Níwájú Ọlọ́run bá má jẹ̀mú, mo ṣèwádìí mi débẹ̀ ni. If you want to give anything, please let me know, but mi ò gbé wá. If you want to give anything, just let me know. Mi ò mo ṣèwádìí mi débẹ̀. Wọ́n ní kí n gbọ́rọ̀ sí pásítọ̀, wọ́n ní kì í ṣe pé pásítọ̀ ni ò kí ń sọ máa yẹn dẹ̀ láìkẹ́ ṣe àkókò kéré sí wọn gan. Bó ṣe kéré sí wọn sọ, wọ́n ní wọ́n á sòótọ́ ọ̀rọ̀ fún bọ̀. Bóyá ṣe mọ̀, bóyá Bíbélì wọ́n ní, ṣé Bíbélì ló sọ pé yíyọ̀ lẹ́sẹ̀ ọ̀dọ́ máa ń yọ̀? Bóyá torí pé ó jẹ́ bí ọ̀dọ́ ni ò ṣe kí ń gbọ́ràn, kò kí ń gbọ́ràn ni, kò kí ń gbọ́ràn. Tí problem bá dẹ̀ ti dé, Àgbàlá ò ti dóyàn báyìí, ó ti fún yàn lóyún, kò ní gbé kọ́ọ̀lù yín mọ́, máa sá lọ ni. Àwọn yàrá àwọn ti lóyún, kò gbọ́ tó fún yàn lóyún, ṣe bóyá kò dẹ̀ dúró pé kò dúró tiẹ̀ ni ẹ pé à mistake ni ẹ ṣe bí mo kàn fi rìn òdà ṣé kọ́ tiẹ̀ bẹ̀ pé ṣé lóòótọ́ lódò tó wọlé, ẹ̀rù àbá ó máa sá lọ. Tó bá ti ní problem, ó máa sá lọ ni. Ìṣò kò ní confidence kankan nínú ara ẹ̀. Ṣẹ́ni tó bá ń fi tó bá sọ̀rọ̀ ẹ̀ di òdòbòdòbò tó lè máa dóyàn káàkiri, tó bá tí nǹkan mi bá ti tẹ̀yìn ẹ̀jẹ̀, ó yẹ kó lè dúró gbáko, kó lè dúró gbáko tí wọ́n á máa dààmú mi. Ṣówó tó yẹ kémi fi tọ́jú àwọn ọmọ tí wọ́n fi jẹun ní ká máa ná? Irọ́ o. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Mo bank ọjọ́ 3. So ó gbọ́dọ̀ take full responsibility. Ó gbọ́dọ̀, bẹ́ẹ̀ ni, let him be responsible. Yes, ó gbọ́dọ̀ take full responsibility lórí àwọn ọmọ yẹn. Ó gbọ́dọ̀ take full responsibility. Ó dẹ̀ gbọ́dọ̀ gba ilé fún lady yẹn. Lady yẹn sọ pé ó fún olówó oúnjẹ lọ́sọ̀ọ̀sẹ̀, owó oúnjẹ yẹn ò dẹ̀ gbọ́dọ̀ máa dín. Ó gbọ́dọ̀ gba ilé, kò ní shock, wọ́n ní kò ní shock absorber. Ẹ̀hẹ́, owó oúnjẹ yẹn ò gbọ́dọ̀ máa dín, ó dẹ̀ gbọ́dọ̀ gba ilé fún wọn, gba ilé kí wọ́n tọ́jú àwọn ọmọ ẹni environment tó wà òkè ní conducive environment, kó bẹ́ẹ̀ tọ́jú ọmọ ẹgbẹ́. Ìjọ tí àwọn èèyàn, ẹ̀yin aráàlú ìgbẹ́ tẹ̀lé mọ́ fún ní nǹkan tẹ́ bá ti fi nǹkan ránṣẹ́ pé ẹ bá mi fún ìyá, ẹ bá mi fún Blessing, bá mi fún àwọn ọmọ Blessing ní nǹkan, ẹ máa fi nǹkan ránṣẹ́ sí Bólú ìyá àbèjì ó bímọ. Tẹ́ ẹ bá ti mọ̀ pé ìyàwó tó ń bẹ nínú Blessing tó wà nínú ilé Àgbàlá, ó bí obìnrin méjì, obìnrin mẹ́ta, ẹ máa rántí pé Bólú ó bí ọkùnrin méjì làǹtìlanti fún Àgbàlá. Ìmí tó bá tún wà ní ẹ wo ìdé mímọ̀ ni mo sọ yìí o, àwọn tó wá bá mi ni mo sọ yìí o. Àìmọye ọmọ yìí lè pọ̀ ta o. Ìmí ò lè bọ́ ti lè halẹ̀ mọ́ pé ẹ mọ́ sọ fún yàrá jẹ gbọ́dọ̀ dọ́dọ̀ ẹ gbọ́dọ̀ tó sọ fún mi bá mọ ẹnu tèmi ò dá. Wọ́n ti lè halẹ̀ mẹ́lòmíì, àwọn mi ò wá bẹ́ẹ̀ mi o. Àwọn mo ti ṣẹ́, mo ti yọ àwọn lókù o. Mo ti lọ yọ kúrò ẹ, mo ti lọ ṣẹ́ nígbà tí wọ́n gbé mọ́, nígbà tí wọ́n pè mí mọ́, nígbà tí mi ò rí wọn bá sọ̀rọ̀. Ṣùgbọ́n ṣé nǹkan tó ń ṣe, ṣé ó da? Wọ́n take advantage mi. Ẹ mo wà vulnerable ni, ẹ mo wá ìrànlọ́wọ́ débẹ̀ ni, ẹ kíní ni mo wá débẹ̀, donation ni mo bá débẹ̀ ni wọ́n wá ní wọ́n wá fòkó lọ. Mo sọ pé nígbà tí Bẹ́wàjì sọ pé ẹ kíní kan, mo jẹ́ tọkùnrin bá ti ní ẹ ó gbé ẹ sínú mọ́tò wá ní kó bọ́lẹ̀, ìyẹn star star lady ni o, ó ní kó bọ́lẹ̀ pé kó wá fẹsẹ̀ rìn bọ̀ wájú, kó lọ wọlé wájú, ó yẹ kó mọ̀ kó fẹ́ dún ẹnìyẹn. Èmi ò kí ń parọ́. Kò sí signs tí ọkùnrin lè máa ṣe fóbìnrin tí obìnrin máa sọ pé òka ẹ̀ ń play along ni, àbí òun play along tí ó fi fòkó, tí ó fi rìbú ẹ̀ ń dì. Gbogbo àwọn tẹ́ ẹ sọ yìí náà, wọ́n láwọn play along náà ni. A ní ká play along pẹ̀lú daddy ni. Daddy ní kẹ́ wá bá wọn lótẹ́ẹ̀lì, ẹ̀ wá play along. Daddy ní kẹ́ bọ́ pátá, ẹ̀ wá play along. Daddy ní kó látán, ìwọ náà gẹ̀rẹ́ sí tán.
Daddy ní o fẹsẹ̀ kó kẹsẹ̀ sókè bíi turkey, àwọn turkey tí wọ́n máa ń jẹun tó fi ṣe súyà ní Mọ́kọ́lá. Ìwọ náà wá kó ẹsẹ̀ ó kó sókè bí àwọn turkey tó fi ṣe súyà ní Sábó. Daddy wá gbọ́ pátá sí wọn, òun play along. Daddy wá rí bọ̀, òun play along. Play along wèrè wo wá nù? Ṣe wà òkè? Ṣe wà òkè? Dákun, nítorí tọ́lọ́run, ẹ má jẹ́ kí ayé ó fi ẹnu àbùkù kó fi ta Pásítọ̀ Táíwò. Ṣé bàbá Táíwò Òjó lórúkọ wọn? Èèyàn dáadáa ni wọn. Àwọn èmi ò tí bá kúkú gbọ́ nǹkan kan, màá jáde, màá sọ fún yín. Ẹ mọ́ tẹnu àbùkù bá máa yẹn. Wọ́n ní èèyàn gbogbo tí mo sì ń béèrè, wọ́n léèyàn dáadáa ni wọ́n. Iṣẹ́ ìwádìí tí mo ṣe, wọ́n léèyàn dáadáa ni wọ́n. Wọ́n ló dẹ̀ ń bá Àgbàlá sọ̀rọ̀, Àgbàlá òde kì í gbọ́. Ṣé ẹ mọ̀ wípé mo máa gbọ̀rọ̀ yẹn gbọ́? Nítorí pé àwa èmi náà ń bá sọ̀rọ̀, kò kì í gbọ́, kò tiẹ̀ kì í gbọ́rọ̀. Ṣe pé mi àti ẹ̀ ríra rí pátápátá kọ́ ìgbìnà kọ́ mi tí wọ́n ti lè jù báyìí pé nǹkan kan wá àti ṣe báyìí, ó máa sá, ó máa jápa ni. Abọ̀sibọ̀sí àwọn tó ń rí lójoojúmọ́, kò kí ń gbọ́ràn. Ẹ̀yin family ẹ̀, ẹ lọ yọ òrí ẹ̀ òwú àmọ́ tó wà ní etí Adémọ́lá Amúsàn, ẹ lọ yọ kúrò nínú ẹ̀. Ẹ jẹ́ kó máa gbọ́ràn. Ẹ wò, ẹ jẹ́ tó bá ẹ jẹ́ kó pe ọ́tà kọ̀. Irú ta ló ń step down lórí pẹpẹ? Kó o ṣe bíi Pásítọ̀ Chris, àbí kí lórúkọ pásítọ̀ ẹjọ́, kí ló ṣe, Chris Ọ̀káfù, àbí tó ló step down lórí pẹpẹ? Irú ta ló ń step down lórí pẹpẹ? Kó o padà sí bóyá orí òkè ló máa padà lọ, tí wàá lọ tún ìrìn àjò yẹn kó níwájú Ọlọ́run. Èèyàn kan ní iwájú Ọlọ́run tí wàá sọ̀bà pé, Olúwa, mo gbà pé mo ṣe àwọn àṣìṣe. Olúwa, mo gbà pé okó mi ò ní control. Olúwa, mo gbà pé mo ti dóbò jìnnà láyé, àwọn òbò tí mi ò dó nígbà tí mo wà ní Ṣàngó Òde kí n tó dayá gbọ́. Olúwa, mo mọ̀ pé mo ti ṣe ránù, mo ti ṣe. Olúwa, mo gbà pé lóòótọ́ lóòótọ́ mo ti fi fake smart lọ bomú lọ́mọ sí ránù lótẹ́ẹ̀lì. Kò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run. Kò sẹ́ni tó lè tiẹ̀ tí má lè máa sọ tí mo sọ yìí. Kò sẹ́ni tí ò mọ̀ pé mo fìfẹ́ hàn ẹ́, torí mi ò fẹ́ káyé mi àwọn ọmọ tèmi bàjẹ́. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí rò tọrọ, mo ń pè é, mo pa kíyèsí ẹ̀sìn, mo ò gbọ́. Mo sọ fún ẹ lọ́jọ́ kìíní àná pé ajá tó bá máa sọnù kò ní pa fèrè ọlọ́dẹ. Ṣé mi ò sọ bẹ́ẹ̀ fún ẹ? Ṣé mi ò sọ bẹ́ẹ̀ sí ojú ẹ̀sìn ló ṣù yìí dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ yìí? Mo lójò tó ṣú dẹ̀dẹ̀dẹ̀ yìí, mo ló ṣetán àti rọ̀. Ṣé mi ò sọ fún ẹ? Mo lé mi aṣọ tèmi, màá sọ tẹnu mi nígbà tó bá tó àkókò, nítorí a kì í wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Ẹ pé Olúwa nígbà tí ó wà nítòsí. Bọ̀ ẹ̀yà ara TikTok ó ti mú kí n gbé kéde yẹn sí oṣù wa lọ́wọ́ ẹ̀. Èmi ò kí ń parọ́. Ọmọ ológo, wọ́n ní Ìyálájé, did Mr. Kẹ́hìndé use AI for Muyideen? Kò ló níwájú Ọlọ́run ọba tí gbọdọ̀ tó jẹ́ irọ́. Ní iwájú Ọlọ́run ọba láà tó wà tí mo máa padà lọ jíyìn fún, kì í ṣe AI. The truth behind it ni pé mo ṣe show fún Àgbàlá, mo bú, mo ní ṣó fúngbà tó na Muyideen, mo ní ṣó fẹ́ sọ Àgbàlá, mo ní ṣó fẹ́ sọ Àgbàlá Gabriel yẹn di lion den ni. Mo sọ ní fídíò yẹn gùn, mo sọ̀rọ̀ sí gan live ni mo fẹ́ gbé wá, mo lọ wò ó rẹ̀ pé bóyá Facebook ti delete ẹ̀, bọ̀ àwọn tó kọ̀ tẹ̀ wọ́n máa mọ àwọn tó wà lórí page ní àsọ bọ̀. Nígbà tó wá yá, ó wá ní pé káwọn èèyàn kan dáríjì òun. Èmi mo dájọ́, mo ní kó lọ tọrọ, mo ní kó lọ apologize sí ẹ̀rántí, kó lọ update kan fẹ́ forgive òun, bla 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 yẹn lọ. And Muyideen wá ṣe show kan, ó wá sọ wípé wọ́n threaten life òun, pé wọ́n fẹ́ lépa òun, wọ́n lépa ẹ̀mí òun. Ẹ tó bá rántí, Muyideen jáde, ó ní ẹ̀mí òun fẹ́ dé mi ò légbodò, bẹ́ẹ̀ ni pé òun ò save. I was so scared níwájú Ọlọ́run àti ènìyàn. You can call me. I was so scared níwájú Ọlọ́run ọba tí màá padà lọ jíyìn fún. Bùrà Kẹ́hìndé, Bùrà Kẹ́hìndé wá sọ̀rọ̀, wọ́n ṣe wá náà. Mo ní Bùrà Kẹ́hìndé, mo ní ẹ tètè pé, mo pe Bùrà Kẹ́hìndé, mo ní ẹ máa bọ̀. Mo ní èmi ò ní nọ́mbà Muyideen lọ́wọ́. Mo ní ṣùgbọ́n ẹ pé Muyideen. No, mo pe Bùrà Kẹ́hìndé, mo ní ẹ pé Muyideen, wọn ò tí ì wá sọ́dọ̀ mi gbà náà. Mo ní ẹ pé Muyideen, mo ní ẹ bèrè ibi tó wà. Wọ́n wá ní pé kí ló ṣẹlẹ̀? Àwọn onímọ̀ gbọ́kọ̀ sọ pé mi ò save. Àwọn wo ló fẹ́ lépa ẹ̀mí ẹ̀? Àwọn wo ló fẹ́ pa? Bùrà Kẹ́hìndé láwọn tí ń bá wọn bọ̀. Wọ́n bá dẹ̀dẹ̀ wọ́n bá tó dé, wọ́n ní ọ̀rọ̀ tí ó sọ, wọ́n ní kò yá wọn. Mo ní wọ́n ní ẹ pé ẹ bèrè ibi tó wà, bóyá àyè bá ṣe lè assist ẹ̀. A bá pé tí ẹ bá ṣe máa sọ mí nípa ọ̀fọ̀ yẹn. Bá pè Muyideen, má bèèrè lọ́wọ́ Muyideen pé ń gbọ́, kí ló ṣẹlẹ̀? Níbo ló wà? Kí ló ṣe? Ìgbà kan kan àwọn ní ẹ̀dùn káwọn ló ń lépa ẹ̀, kíkí ẹ fi kíkí lẹ̀. Ọ̀rọ̀ tí Muyideen sọ, wọ́n bẹ̀rẹ̀ sọ pé ẹ kíní kan, ẹwọ ẹ̀fì ẹ kíní kan, ẹ fi yẹn sílẹ̀, ẹ ṣe mọ̀ ìgbà kan kan, ẹ kì í ṣe gbogbo àwọn tí mo sọ nípa Àgbàlá yẹn, ẹ kíní kan ìwà àkókò. Kí ló fẹ́? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Ṣé life ẹ̀ ṣó safe tó wà? Ó ní à, wọ́n ti sọ òun wà òkè ibi tó ń wà, òun wà pẹ̀lú bóyá brother àwọn kìnìkan kan. Ṣé wọ́n lọ sọ pé bóyá ẹ̀mí òde kìnìkan kan ní ọkùnrin yẹn kó má sọ báyẹn. Ó ní owó lòun need. Ó sọ pé tó bá ti lè fún òun ní ₦5 million. Bóyá sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ bí owó yẹn, dọ́tà mi dẹ̀ wà nulẹ̀. Mo kàn sọ ọkùnrin ẹ̀dẹ̀ gbọ́ Yorùbá, wo gbogbo Yorùbá dẹ̀, just go to that ọmọ Akẹ́ni mo ní bá record what was saying. Èmi rẹ̀ kí mo ti wà lórí live show. Òun ló sọ fún ara Muyideen, AI kọ́ o, fúnra Muyideen ló sọ pé tó bá fún òun ní ₦5 million, wípé ẹni tóun fi bà Àgbàlá Gabriel jẹ́ lòun máa tó fi jáde, tóun máa fi tún ṣe. Ìyẹn lẹ́ẹ̀fì mọ̀ wípé ó dẹ̀ fún wọn ní phone number tó máa drop owó yẹn sí. Phone number yẹn ni Alhaji Kọ́lá Olóòtú, ọmọ Àdábánijà, tó pè jáde, tó sọ wípé ẹni tó bá l'account ní kó fẹ́ fẹ̀ṣẹ̀ ní ẹ̀ jáde. Lẹ́ẹ̀fi rí wípé Muyideen àtìyẹ́ tó fi gba ọ̀dọ̀ àwọn human rights lọ, nítorí pé ẹ̀rù ti ń ba brother tó l'account mi wà láìpàláì. Iṣẹ́ òun rẹ̀ bó ṣe rí ni mo ṣe sọ fún yín. Ìwà tí Muyideen wò nìyẹn tí mo fi ní, ah, no, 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 mo fi padà lẹ́yìn pé no, ah, o ti ní another thing nínú tó wá di pé àwọn tó lọ báyẹn wọ́n ṣe wàá lò ó, wọ́n wá kọ́ láwọn ọgbọ́n àrékèrèké ní ìlágbàlá ò jẹ̀bi àgbà Muyideen bó ṣe náà. Mi ò support ẹ̀, mo ti sọ pé kò yẹ kó nà Muyideen ṣe gbẹ́ ẹ̀. Mo sọ gbà yẹn, mi ò kẹ́ ń parọ́, ṣùgbọ́n tí n bá sọ òótọ́ ọ̀rọ̀ tá a bá sọ, ẹ ò ní jáde kẹ́ ẹ sọ pé lóòótọ́ mo sọ báyìí. Onírọ́, ó pa irọ́, ó parọ́ kú. Ẹ ló ẹ ṣe mọ̀ pé èèyàn àtẹ́jọ sọ ẹ ṣe pé kíní kan ṣe pé mo kágbàlá lórí ẹ, fake ni. Ọ̀rọ̀ míì ti ṣẹlẹ̀ tí wọ́n tún wá lóru lógo yẹn tó lóru tó tún ju wọ́n lóru jùlẹ̀ yẹn. Ní gbogbo ọ̀rọ̀ kan lá máa sọ, bọ́rọ̀ bá kàn yẹn náà lọ́jọ́ iwájú, màá tó jáde máa sọ tí mo mọ̀ pẹ́. Tó jẹ́ pé àwọn àfáà yẹn wọ́n pọ̀ gan o, àwọn ajígini, gbogbo ànìkíní ànìkíní wọ́n jà kí ní àfáà fọlọ́nṣọ́ àbúrò àìmọ́, gbogbo ló wà ń díẹ̀ fún ẹ. Olúṣọlá Yusuf, Kẹ́hìndé, kí ló jẹ́ Níkẹ́ Pópó Ọlá, gbogbo ló wà lára group chat, ló wà lára WhatsApp group yẹn, àti Mufti Manchester, gbogbo ló pọ̀ mbẹ́ pátápátá, gbogbo ọmọ ní lógo wọn lọ́wọ́. Ọ̀rọ̀ tí kàn án torí ọ̀rọ̀ Muyideen ti kọjá àti jẹ́ pé yẹn kọjá. Kálọ̀rọ̀ bá kan màá sọ ọ̀rọ̀ kan, nǹkan tí ó táwọn bá fẹ́ káyọ̀ dá sílẹ̀ yẹn máa ń dá sí. Àwọn nǹkan kan wà tí yẹn máa ń overlook. Èmi ò kí ń ṣe ṣóò tèmi bẹ́ẹ̀. Ẹ má gbàgbé, tó bá wà lórí afẹ́fẹ́ òun ni mo máa ń sọ̀rọ̀ lé lórí. Báṣìírí bá wà lẹ̀, bí ò bá sí lórí afẹ́fẹ́, mi ò ní sọ jáde síta, torí àwọn èèyàn fẹ́ kó wá ni. Tó bá fẹ́ kó wá, wọ́n á gbé wá, á wà sọ tó bá wà bẹ́ẹ̀ bọ̀. Tí wọ́n bá gbé wá, àwọn ò ní kọ́kọ́ gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ jáde síta láyé, ní kọ́kọ́ gbé wá. Àwọn kan tó ẹ̀ṣẹ̀ join wa, ẹ fi wọ́n lẹ̀, wọn ò mọ àwọn tó ẹ̀ṣẹ̀ join. Ẹ ṣé jàre, wọ́n ti bá mi dá lóhùn. Wọ́n ní Bísí, I think you are just joining. Ẹ máa bá mi fún wọn lésì. Yeah, so ibi tọ́rọ̀ dé dúró nìyẹn. Mo kí gbogbo wa lọ́kùnrin àti lóbìnrin. Ẹ má gbàgbé o, ká tó máa tẹ̀síwájú, iléeṣẹ́ Sisi Alágbo. Tẹ́ ẹ bá fẹ́ ra àgbo Àgbàlá Gabriel, lọ ra àgbo infection lọ́dọ̀ Sisi Alágbo. Ó lè wàláì wá ti ní infection, ah, wá ti ní sáfì. Mo ti sọ̀rọ̀ nípa ẹ sún mí, ẹ ṣẹ̀ṣẹ̀ dé ni. Mo ti ṣèwádìí lórí ìyàwó Muyideen, kò sí nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀. Tó bá wà bẹ́ẹ̀ máa sọ. Mo ti ṣèwádìí dáadáa. Ìgbà tí mo ti fẹ́ jáde gan, mo tún padà ṣèwádìí dáadáa. Mo ti ṣèwádìí nípa Àgbàlá Òdòrí òdòrí. Mo ti sọ ṣáájú ọjọ́, mo ti sọ sókè. Tó bá ti sọ ká ló ti dórí, mo ti máa sọ fún yín rè òdòkè yẹn ni. Tó bá ti dórí, mo máa sọ. Kò sí nǹkan tó máa ṣe fún mi. Tó bá ti dórí, màá kí ni yóò ṣe fún mi? Màá sọ òdòrí. Ìyàwó Muyideen ó wẹ̀, ó ní ọkọ ẹ̀kan kò dórí. A dẹ̀ dúpẹ́ lórí ayé ìyàwó Muyideen. Ọlọ́run jẹ̀dá lọ. Ọlọ́run ò dàbí ènìyàn, ènìyàn arún nípẹ́. Àdúpẹ́. Tó adúgbò lọ́wọ́ gbogbo èyí tí a ti jọ wà lórí ìkànnì yìí látàárọ̀. Mo níbi ìyálájẹ yìí náà rẹ̀ wọ̀n gánà bábọ̀ ọ̀rọ̀. Mo ní nígbà tá a ti yànnàná àwọn ọ̀rọ̀ tí ń bẹ lórí ẹ̀rọ ayélujára, gbogbo àwọn àmọ̀ràn tá a sì mú wá fún Àgbàlá Gabriel, a lérò wípé Ọlọ́run Elédùmarè yóò jẹ́ kó lè mú àwọn àmọ̀ràn náà ṣẹ. Àkọ́kọ́ ni wípé ẹ bá ń kìlọ̀ fún, ẹ bá ń bá a sọ̀rọ̀ pé kó dákun o, kó lọ rèé mú okó rẹ̀, kó bá wa kó sínú ṣòkòtò, kó sì zip rẹ̀ pa, kó yé fokó kàn káàkiri, kó jẹ́ joyè Fàdá Abraham òdòbòdòbò kiri gbogbo àwọn ọmọ iléèwé àti àwọn ọmọ tí ó ń fẹ́ donation láti tún ìgbésí ayé wọn ṣe. Gbogbo rẹ̀ náà ni Daddy in the Lord tí wọ́n ti fi okó tí wọ́n fi tú gbogbo abẹ́ wọn ṣe yányán yányán. Ẹ bá ní tán zip up. Bẹ́ẹ̀ náà ni ẹ bá sọ fún ọ pé ńgbà ẹ bá ti dóòyàn lóyún tán o, ẹ̀yìn kéèyàn máa run away from problem, káwọn máa pe daddy, pé daddy, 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 mo mọ̀ ti lóyún, daddy, kí ní tèmi àti màjọ ṣé ó mà ti di nǹkan, kéèyàn máa sá kiri. Ẹ bá sọ fún wọn pé kí wọ́n lọ rè jáwọ́. Any problem ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọlẹ̀ tó bá pè é, kó dúró digbí, kó máa bá wọn wá solution. Ẹ bá sọ fún pé kó má bá àyàn ta ilẹ̀ mọ́, kó má bá àyàn kọ́ ilé kankan mọ́, kó má bá àyàn ṣe alára àtúntà. Ẹ gbogbo èyí tẹ́ bá dẹ̀ ń gbé contract, ẹ dákun, gbogbo èyí tẹ́ lọ ń gbé business fún pastor ni, Ẹ jẹ́ kí pásítọ̀ sọ fún wa irú iṣẹ́ tó ṣe gangan gangan. Onílù ni wọ́n sọ pé pásítọ̀ ní Àgbàlá jẹ́ kó tó di pé ó bẹ̀rẹ̀ sí gba iṣẹ́ Olúwa. Tó bá wá níṣẹ́ míì tó ṣe tó ti gba certificate lé lórí, tó fẹ́ ká máa fi gbéṣẹ́ fún, ẹ jẹ́ kó sọ ọ́ lórí àwọn ìkànnì wa, ká lè mọ irú iṣẹ́ tí a máa gbé fún, kó mọ́ sọra rẹ̀ di gbogbo lòwò. Gbogbo lòwò ni jack of all trades, tó sì jẹ́ pé ẹ̀wọ̀n ò perfect nínú ìkankan. Ó kù díẹ̀ káàtó bá sọ f'Àgbàlá Gabriel kó mọ̀ bá àyàn kọ́lé mọ́ o, kí Daddy in the Lord kó mọ̀ bá ẹnikẹ́ni kọ́lé mọ́, nítorí ọgbọ́n jìbìtì àti àrékèrèkè òun náà ni ó ń padà gbẹ̀mí rẹ̀. Gbogbo rẹ̀ náà ni gbogbo rẹ̀ ń padà wà ní hàn hín. Wàhálà pọ̀, òun ló fi jẹ́ kọ́rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹ dákun, àwọn èèyàn kan bẹ ní sàkání ọ̀dọ̀ mi. Àgbàlá Gabriel, ẹ bá mi kọ́ tiẹ̀ fún ẹ tó yẹ pé wọ́n sì ní ilẹ̀, wọ́n ní ilẹ̀. Tó o bá yanjú ilẹ̀ wọn, èmi àti ẹ máa já o. Ilẹ̀ ẹnìkan sì ní ilẹ̀ plot 2, ẹnìkan ra ilẹ̀ plot 2, ó wà ní Indianapolis yìí. Ẹnìkan ra, Ọ̀gbẹ́ni Lánre, ó ra ilẹ̀ plot 2, ó wà ní Indianapolis yìí. Arábìnrin Olúbísí, ó ra ilẹ̀ plot 1, ó wà ní Maryland. Màá fẹ́ kó o ṣe kíni, kó o bá mi wá nǹkan ṣe sí ọ̀rọ̀ wọn pápápá, kémi àti ẹ̀ka tó ti ẹsẹ̀ kan náà bọ́nú ṣòkòtò. Bẹ́ẹ̀ náà ni ilẹ̀ arábìnrin Mọ̀mí Ann, ilẹ̀ Mọ̀mí Esther, a sì ní ọ̀rọ̀ 80 million kan lọ́dọ̀ arábìnrin tó ní pé tó o bá polówó lẹ̀, tó o bá talẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ arábìnrin yìí nítorí pé ó ti ń bá wa yan, ó cooperate pẹ̀lú wa láti pé ká lè yanjú ọ̀rọ̀ ilẹ̀ 80 million yẹn. Oní òforíko èyí ò kàn mí. Àgbàlagbà yọ gbogbo owó lọ tán làlálàlálá, kò kàn wá o. Àá tún ṣe kí ni, woman ní òforíko. So ẹ jẹ́ new develop, kí náà ń pè é, ìwúrí wà láti igun yẹn wípé nígbà tí obìnrin yìí tó bá gbórí dúró, tá a sì yanjú ọ̀rọ̀ lẹ́yìn, á tún wá kó ọ̀rọ̀ oní 4 million lọ́dọ̀ Àgbàlá, tá a dẹ̀ ti bá ẹni tó jẹ́ ẹni tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n gbà, ìyẹn alágbàṣe contractor, àwọn kọngilá tí wọ́n wà ní Ìkẹyà, tí mo ti bá wọn sọ̀rọ̀, mo ti pa arákùnrin yẹn, ó máa padà sí Nàìjíríà ní oṣù kẹrin. A ní ìgbàgbọ́ pé lágbára Ọlọ́run á lè yanjú ọ̀rọ̀ yẹn. Ẹ mọ́kọ̀rọ̀ lẹ ẹ house ní wà bá mi kẹ́ má sọ pé kinní kan. Sister mi kan náà ń bẹ ní Canada, ọ̀rọ̀ lẹ̀ yẹn lọ́dọ̀dọ̀ Àgbàlá, ó lè pé plot 2 tiẹ̀ náà wà ń bẹ̀. Àgbàlá ti sálọ, kò gbé call rẹ̀ mọ́. Wọ́n wá ń dà mí láàmú, wọ́n wá ń fà mí sọ́tún, wọ́n fẹ́ fà mí jágbà tí wọ́n ṣe tọ́kí. Ẹ dákun, torí tọ́lọ́, ẹ ṣàánú mi o. So a yanjú ọ̀rọ̀ ní 28 million yẹn lákọ̀ọ́kọ́ yanjú ká tó wá ṣírò o, torí 22 million ní owó arábìnrin yẹn, ká tó wá yanjú ẹ, ká tó wá yanjú oní 4 million yẹn. Ìwọ tó bá pè é, tó bá bí ẹ dáa, kó mọ́ wíire ní tó padà wà ń wà fún wà fúnlé lábọ̀ pẹ̀tọ̀ bó ṣe rí rèé o. Ẹ bá sọ fún kó lọ ṣe àyẹ̀wò ara rẹ̀, ọlọ́mọdé ó tí ì ká àìsàn, àwọn àìsàn ìbálòpọ̀. Ẹ bá sọ fáwọn ọmọbìnrin wa, àwọn ọ̀dọ́ tí wọ́n flaunt ọmú, tó ń flaunt dí, àtàwọn tó ṣèdí pẹlẹbẹ. Father Abraham ò ní choice o, torí àwọn onídìí pẹlẹbẹ àti onídìí rúgudu gbogbo náà ni wọ́n dún. So ẹ kàn sọ fáwọn ladies wa generally pé kán yé flaunt ìdí, kán yé flaunt ọmú lọ́dọ̀ Father Abraham, kí wọ́n ṣọ́ra wọn. Àwa mọ̀ pé Àgbàlá Gabriel ò kì í ṣe áńgẹ́lì, bẹ́ẹ̀ náà ni kì í ṣe Jésù Kristi ti Násárẹ́tì. Ẹ̀jẹ̀ náà ló ràn nínú vein ẹ̀. Nítorí náà, ẹ̀yin obìnrin, ẹ ṣọ́ra yín. Wọn ẹ̀ lè làálẹ̀ bẹ́ẹ̀ bá kẹ́ ẹ sọ pé kí pásítọ̀ mọ́ fi sí. Bẹ́ẹ̀ bá jókòó níwájú pẹpẹ, bóyá wájú pẹpẹ lẹ̀ jókòó sí, tẹ́ bá wọ ṣọ́ọ̀tì lọ, ẹ mọ́ patan mọ́, ẹ mọ́ pàdí mọ́. Ẹ dákun, torí tọ́lọ́, ẹ mọ́ pàdé, ẹ pàdí mọ́. Tọ́ bá fi lọ yín pé kẹ́ pàdé lọ́tẹ́ẹ̀lì, ẹ jẹ́ kó rí yín pé ẹ ti mọ̀ kó fẹ́ dó yín ni. Ọkùnrin ò ní sọ pé kó wá pàdé òun lọ́tẹ́ẹ̀lì, kó lọ bá ń bẹ̀. Oníranù lẹ́yìn náà, ẹ̀yin náà kó wù yín dó. Ẹ fẹ́ gbókó àná sí, ẹ fẹ́ gbókó ẹ̀mí mímọ́. Ẹ ṣọ́ra yín, ẹ bọ́ fòbò pàgbàlá. Láàárín èmi àti ṣé ìyàwó ẹ̀ gan gbádùn ẹ̀ báyìí? Torí ẹ̀ bá ti ṣe dé, ìyàwó tó yẹ kó gbá night gan yóò ti rẹ̀ yín. Ẹ pẹ̀lẹ́, Blessing, pẹ̀lẹ́ jàre, ìyàwó Àgbàlá, pẹ̀lẹ́. Wo ó tọ́jú ọmọ yóò sùn ọ. Ẹ continue. A tún fi àsìkò yìí nílé ẹjọ́ ìyàrá Àgbàlá Gabriel pé tó bá fẹ́ fẹ́ ìyàwó méjì, ó ní oore ọ̀fẹ́ láti fẹ́ ju ìyàwó kan lọ. Blessing ò gbọ́dọ̀, kò gbọ́dọ̀ ṣe, kò gbọ́dọ̀ jowú, nítorí o ti mọ̀ pé Father Abraham ni ọkọ rẹ̀. Ó ní súrà ìyàwó púpọ̀ iṣẹ́ tó fi máa ṣe. Ó ṣeé ṣe tó bá torí ayé ẹ̀ bá wà, torí ọ̀fẹ́ ẹ̀ bá wà, ó lè fẹ́ mẹ́ mẹ́ lọ́lọ́run wí. Àárọ̀ kò gbìyànjú. Ó ṣeé ṣe kó fẹ́ni tó kúrú, kó fẹ́ni tó ga, fẹ́ni tó sanra, kó fi ẹni tí ó pẹlẹbẹ, ó wọ ẹni tó lọ́mú, ó wọ ẹni tí ò lọ́mú, ó wọ lọ́mú rọ̀rọ̀, ó kó gbogbo rẹ̀ sí àgbàlá rẹ̀. Àgbàlá ló pè é, Àgbàlá Gabriel, ó kó gbogbo wọn sí àgbàlá rẹ̀. Ẹ ó kó wọn síbẹ̀. Inú àgbàlá ló yẹ kán wà, kò sẹ́ kó yẹ kó yẹ ìyàwó kankan wà ta inú àgbàlá. Kó wọn sínú àgbàlá rẹ̀. Ayé ó kàn sọ̀rọ̀ nípa dáwọ́ padà understand wípé ara rẹ̀ ò lè lélẹ̀ láì bóbìnrin sùn ni wọ́n mọ ìwà fóníwà, wọn sì dákẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀. Àfi àsìkò yá fi pe gbogbo àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ tó súnmọ́ arákùnrin Àgbàlá Gabriel yìí, ìyẹn daddy, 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 daddy the Lord, Pastor Àgbàlá Gabriel, pé kí wọ́n dákun, kí wọ́n máa bá a sọ̀rọ̀ gidigidi. Èyí tó jẹ́ pé family yín ni, èyí tó pé Ọlọ́run má jẹ́ kí nǹkan ó kàn ọ̀tá rẹ̀ tí ó kàn yín, ṣé pé yín ni ó dùn jù. Ẹ dákun, nítorí ìtọ́ Lọ́hùn abẹ̀yìn, ẹ bá wa ṣe kíni, ẹ bá wa bá a sọ̀rọ̀ gidigidi kó mọ̀ bá a jábọ́, nítorí bí adájọ́ àgbà ṣe wòye gbogbo tó ń lọ lórí àwọn ìkànnì yìí, èmi ò lérò pé ẹnikẹ́ni fẹ́ kí arákùnrin kó jábọ́, ṣùgbọ́n wọ́n ń gbìyànjú wípé kó ṣe kíni, kó tún ìwà ara ẹ̀ ṣe, kó mọ̀ bá a ṣe kíni, kó mọ̀ bá a sọnù, kó mọ̀ bá a ṣègbé, nítorí ẹni tí bàbá bá fẹ́ràn ni bàbá ń bá wí o. Ìtọ́ bá sì bá wí, ó fẹ́ kó òun ló fẹ́ ṣe lógo. Bíbélì sọ pé ẹni tí bàbá bá wí tó bá wa àrùn kì yóò ní yóò parun ní òjijì ní àìsí àtúnṣe. Ìdí nìyí tí a fi ń rọ̀ yín lónìí, ẹ̀yin tẹ́ jẹ́ ẹbí, ará àti ọ̀rẹ́ rẹ̀, wípé kẹ́ ẹ pé níbi tó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ẹ dákun, ẹ bá wa sin ní gbẹ́rẹ́ pàkọ́, kẹ́ ẹ sì bá a sọ̀rọ̀, kẹ́ ẹ yànnà náà tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀ fún bẹ́ẹ̀. Ẹ mọ̀ rò nítorí pé.
Pé ó jẹ́ni tó ń mú oúnjẹ wá sórí tábìlì yín, kẹ́mọ́ lè bá sọ̀rọ̀. Ẹ má rò pé bóyá ilá rẹ̀ ó ti ga ju onírè lọ. Ẹ dákun, ilá ò gbọ́dọ̀ gágágá, àgbàdo ò gbọ́dọ̀ gágágá kó wá ga ju alágbàṣe lọ. Ẹ dákun nítorí tọ́lọ́. Bẹ́ẹ̀ náà sí alágbàṣe ò lè gágágá kó wá sọ pé òun fẹ́ ga ju ẹni tó gbé iṣẹ́ fún òun lọ. Ẹ dákun nítorí tọ́lọ́, ẹ bá sọ̀rọ̀ gidi gan ni. Ẹ jẹ́ kó mọ èyí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀, nítorí tòní kọ́ o, nítorí ọjọ́ ọ̀la ni, nítorí ó kéré púpọ̀ ní oyè ọjọ́ orí, 32 years. Ẹ rí i pé ìrìn àjò rẹ̀ ó sì gùn. Tó bá wá ti àti 32 years tó di fàdá Abraham, kó tó pé 50 years, ẹ rí i pé gbogbo àwọn ọmọ wa yóò jẹ́ pé gbogbo wọn ó ti ru oyún, tí gbogbo wọn tí wọn ò ní gbọ́dọ̀ sáwọn òbí wọn lẹ́nu. Wọ́n pa wọn lọ sí ṣọ́ọ̀ṣì lọ rèé gbàdúrà, wọ́n wà lọ ṣe kí ni, wọ́n mọ̀ gbé oyún wa ká wa mọ́lé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ló mọ̀ ń sọ wípé aláwọn àkọ́bí ọmọ ẹ tí àwọn bí, wípé tó bá ṣe DNA, pé rí pé àwọn kan làwọn ní. Ní ìgbà tí ẹ bá ní kí ìyàwó yín kó lọ sí ilé ìjọsìn, kó lọ rèé gbàdúrà pé ṣé ọ̀nà ti là, ṣé ọkọ yìí, ṣé ọkọ mi ní kékeré fẹ́, ẹ wàá gbọ́ wípé at the end of the day, wọ́n ti kọ́kọ́ bá yín kọ́kọ́ tú iṣu désàlẹ̀ kòkò láti wò ó síwájú ṣáájú pé ṣe ìyàwó gidi ní ọ̀dẹ̀. Irú ìgbòràn báwo? Kí ni Ọlọ́run fẹ́ fi wọn ru olùṣọ́ àgùntàn yìí tó jẹ́ pé ẹ lọ bẹ̀ wípé ẹ fẹ́ gbàdúrà sí ọ̀rọ̀ ọkọ, jẹ́ pé àwọn ọkọ yẹ bẹ̀ wò, àwọn kọ́kọ́ jábàálẹ̀ yín? Tọ́mọ wá gbọ́kùnrin kan dé, kí ni wọ́n sọ? Wọ́n ní òun náà ni pé kó lọ fẹ́. Ẹ mọ̀jẹ̀ ẹ lọ́wọ́n ò ní jẹ́ kẹ́ ẹ sì fẹ́ o. Ẹ ò ní ẹ ní ẹ ní gbé egun eléegun sínú ilé o. Ẹ arọ̀ yìí bẹ́ẹ̀ nílé ẹjọ́ yìí, ó tún wá ń sọ pé kì í ṣe wípé àwọ̀ ò sọ wípé Àgbàlá Gabriel ò ṣoore rí. A ò sọ wípé Àgbàlá Gabriel pé bẹ́ẹ̀ náà ló bàjẹ́, ló burú tó. Ó níbi kéèyàn dá sí, ibi tí ò dá sí la sọ yìí. A ò ní fọwọ́ bo ibi tí ò dá sí, a ò ní fi bò ó mọ́lẹ̀. A ò bí tó kù díẹ̀ káàtó sí, a ò fọwọ́ bò mọ́lẹ̀. Ibi tó dá sí, ara àwọn tó ti jèrè, tó ti jàǹfààní, ó ti sanwó ilé ẹlòmíì, ó ti sanwó school ọmọ ẹlòmíì, ó ti lọ mú ẹlòmíì lábẹ́ bíríìjì tó ti ràn lọ́wọ́. A ò sọ pé a ò rí o. Ó ṣe àwọn oore kan tá a rí táwọn èèyàn jàǹfààní ẹ̀. Ó kọ́lé fáwọn èèyàn, ó ra kẹ̀kẹ́ márúwá, ó ra kẹ̀kẹ́, ó rí gbogbo ẹ̀. Ṣùgbọ́n ìkọ̀kọ̀ rẹ̀ sí Ọlọ́run, òun lọmọ aráyé rí. Ìkọ̀kọ̀ ní tó ń ṣe ní kọ̀kọ̀, ìkọ̀kọ̀ ẹ sí Ọlọ́run ò dáa. Ọ̀tọ̀ ní pé mò ń ṣoore, mò ń fúnyàn ní nǹkan, oore ṣíṣe tó ń ṣe, mo lẹ́ni débi pa, mo fún lóúnjẹ, ah, mo kọ́lé fúnyàn kan, ìyẹn yàtọ̀ sí ìkọ̀kọ̀ ẹ. Mi ìlò òṣòre o, mi ìlò òdùn àwọn èèyàn nínú. Ó fún àwọn èèyàn lóúnjẹ, wàá sóúnjẹ rẹpẹtẹ, wàá tọ́jú arúgbó, wàá ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ náà la rí. Mi ò láàárí o, mi ò kàn dẹ́mi pé kò tiẹ̀ wá síbi tó o ti wúlò. Èmi ò ní fẹnu ṣáńtẹ̀ ní gbogbo ọ̀nà. Ó níbi tó o ti ṣe dáadáa, ó níbi tá a ti rí. Ṣùgbọ́n nígbà tí mo súnmọ́ ẹ dáadáa, mo rí àwọn ìkọ̀kọ̀ ẹ. Bó tilẹ̀ ṣe pé àwọn èèyàn ò tètè pè mí, wọn ò tètè gbẹ́ni jáde, nítorí tí ẹ bá dọ́dọ̀ ọ̀dà comment section, ah, I don't like him o, ìṣèkíní kan kò tó kéèyàn fi sọ wípé bẹ́ẹ̀ lèèyàn rí. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ bá mú èèyàn báyìí, tẹ́ ẹ rí pẹ̀lẹ́ rí, òun lẹ fi lè jáde kẹ́ ẹ sọ pé lágbájá báyìí, ìwà báyìí ló wà lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ kù díẹ̀ káàtó. Èmi ní ẹ̀rí lọ́wọ́. Mo dẹ̀ dúpẹ́ fún oore ìgbà tí mo fi súnmọ́ ẹ kí n tó padà lẹ́yìn ẹ ní ọdún tó kọjá. Tí ìbá súnmọ́ ẹ, mi ò ní rí gbogbo àwọn àṣírí, gbogbo àwọn tó wá ń bá mi, mi ò ní rí wọn. O kì í ṣe bí mi, o kì í ṣara mi, mi ò rí ẹ rí sójú, o ò gbàdúrà fún mi rí. Mi ìrànyàn sí ẹ pé kó lọ gbàdúrà bẹ́ẹ̀, mi ìrànyàn sí ẹ pé kó bá mi fún ní nǹkan kan rí. Yàtọ̀ sí wọn gan tó máa ń lo àwọn ète tí wàá pè ní ìyálájẹ́. Kọ́nà fi ọ̀run kẹ́ ó máa ń ṣe oríṣiríṣi yẹn. Òun ló introduce Bùnmi, omi tí ojú mi, ló introduce sí mi. Mo like Bùnmi kan, blessed memory. Ẹgbẹ́ mi ò lè share story ẹ̀yẹ gan. Ah, ó touch mi gan. Ẹ mọ gbọ́n tágbàlá máa ń dá. Tí èèyàn bá bá ìrànlọ́wọ́ lọ sí ọ̀dọ̀ àgbàlá, àgbàlá lè pè mí, ah, mummy wa, ah, ẹ pẹ̀lẹ́ mummy, God bless you, ah, kíní kan nǹkan, ah, èmi ó ti gbé ìwọlé sórí kọ́, ó ti di three way call. Ah, èmi àti kíní kan lájọ wà ń sọ̀rọ̀ yín, a sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní àkíní kan, ah, kíní kan aṣọ sọ̀rọ̀ yín ní gbàkà ó kan, ah, wọ́n ti ẹ̀ bá ìrànlọ́wọ́ dọ́dọ̀ mi ní kíní kan nǹkan gbàkà ó kan ṣe àgbàtẹ́ ní ẹyẹ sọ kò tiẹ̀ láwọn kan tó ń fẹ́ sọ àwọn ẹ̀ òní kọ́ sọ pé bọ́lọ̀ lọ́wọ́ ni o, pé àwọn oníkẹ́ ní ti lágbájá ni, ah, kíní kan kan akọ̀sọ̀ dọ́dọ̀ yín. Mo ní àwọn ìyá wa, àwọn tó pọ́ lọ́wọ́ ń lò pé kọ́ tiẹ̀ bá mi dúpẹ́ lọ́wọ́ yá. Mo ní kò tọ́wọ́, you don't have to say thank you, ìyẹn ti lọ. Anytime tá a bá rí tí tó bá gbèyàn wá, tí ọkọ̀ mi bá sọ wípé ọjọ́ kan gbẹ́nìkan wá tó ń mo ní à wọ́n ló fẹ́ ra sóyè máa ṣe, mo kàn pé sórí kọ́, ó yẹ kẹ́ ẹ rí gbà yẹn. Mo kàn pé mo ní à ẹni yẹn máa fún ní 100,000. Ẹlẹ́ni ẹni assistant ọkàn mi ló ní kí n fún ẹni yẹn. Ó èèyàn bá máa yíra ńlẹ̀ báyìí, ẹ̀mí mi bá ní kí n fún ẹni kan, mi ní fún ẹni kan, ara ló ń dá wàláì ajídára lọ́lọ́run. So ah, mummy wa, kíní kan, ẹni náà wà pé ẹ pẹ̀lẹ́ máa, kíní kan tó wà ní à bá ti ní à ẹ pẹ̀lẹ́ o, God bless you ma, yes ma, ah, ṣẹ́yìn ní àmì mọ̀ pẹ́yìn ní àgbàlá máa ṣe kíni pàún, ó máa kó lórí kọ́ yẹn fún yín. Àgbàlá kó máa gbọ́, oh smart, gbogbo ẹ̀ mo wo ẹ dáadáa ni. Àgbàlá máa kó lórí kọ́, ó máa yọ rẹ̀ kúrò bẹ́ẹ̀. Òun ló pe conference call o fúnra yín lẹ́wà o. Ẹni akọ̀ gbé bùkátà lè yín lọ́wọ́ ni. Ó lè ṣe fẹ́mi àti ìbùnmi nìyẹn. And I think I gave her maybe 200,000.
Ìbá ní àwọn fẹ́ release kìíní kan ẹ̀ ápọ̀ mo fẹ́ ṣe má kan bẹ́ẹ̀ sọ gbogbo story bẹ́ẹ̀ ṣe sọ, ó ti gbé yín sórí, ó ti gbé yín sórí, ó ti jọrẹ o. So ṣé àmọ́ èmi tẹ̀ máa kọ́kọ́ gọ̀ tó bá ti gbé báyìí, kò ní fẹ́ ní ẹgbẹ́ 100,000 pé èló ni 100,000, 200,000 máa pọ̀ fún. Ṣé gbàgbọ́n wá rí pé mistake, ẹ wá pè padà wà ní gbé kọ́ mọ́, tó wá padà tí wọ́n fẹ́ ní ẹlówó tó bí wá pè padà, ẹ ṣe mo sáré wà ní kíní kan ní àárín ìsìn láwa, mo kàn sáré pé kọ́ yẹn ní àkíní kan àárín, ó ti lọ nìyẹn o. Ó lu agbárí fún yín, agbárí ọmọdé. Ó ṣe kíni ẹ̀kíní ẹ̀kejì ẹ̀kẹta tó bá ti pè mí wọlé báyìí, mo náà ti fẹ́ máa sọ̀rọ̀ business, mo fẹ́ máa sọ̀rọ̀ owó báyìí, tó ṣe ṣe pán, èmi náà kọ́ tiẹ̀ pán àkúrò lọ́dọ̀ mi. Gbogbo orú ọgbọ́n àrékérekè yẹn kò dáa. Accept gbogbo mistake tó wà lẹ́yìn. Kò sí mo fi parọ́ mẹ́mẹ́ o. Ẹ̀rí wà o, àwọn onílẹ̀, ẹ̀rí wà lọ́wọ́ mi o, ọlọ́mọ ó wà lọ́wọ́ mi o, àwọn tó lóyún, àwọn tó dó ó wà lọ́wọ́ mi o, tó mọ́ mi ò parọ́ mọ́ ẹ, kò sí tí mo fi parọ́ mọ́ ẹ mẹ́. Ọba ìyá ọba wọ́n ní, "Why can't you call him?" Wọ́n lè fẹ́ ṣẹ̀ṣẹ̀ join ní then. Ṣó ń gbọ́ràn ní ṣẹ́yìn òsì lórí kìíní ni. I called him. Mo sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, ṣó máa dáhùn ní? Ṣe bẹ́ẹ̀ ni message mo send, mo bí ẹni text message tí mo send sí pé mo ti wọ́n ẹ̀, kò kí ń gbọ́ràn. Ẹ tẹ́mi ò rí rí, ṣó máa gbọ́dọ̀ sẹ́mi lẹ́nu? Pásítọ̀ òjò tó wà ní gímọ̀ ẹ̀kọ́ jọ ríra wọn, ṣé mi lẹ ṣé mi jẹ́ family ẹ̀ ni? Ṣó máa gbọ́dọ̀ sẹ́mi lẹ́nu ni? Ṣèbí tó bá gbé kọ́ mi ni, mi ò ṣe family ẹ̀ náà àtàn, mi ò rí rí. Ṣèbí torí bẹ́ẹ̀ ṣe mọ̀ ẹ̀ lórí social media lèmi náà ṣe mọ̀ Àgbàlá. So ṣé máa gbọ́dọ̀ sí lẹ́nu, gbọ́dọ̀ sẹ́mi lẹ́nu ni? Ṣèbí ẹ̀ tẹ́ bá fẹ́ bá wí, tó bá ṣe nǹkan tó bá tiẹ̀ gbélé, máa ti sọ pé àmọ́ don't do this, ẹ máa sọ pé ẹ cancel ẹ̀. Tó bá ti ṣe nǹkan tí ò dáa, ló máa sá fún problem, máa sá lọ tíṣòro. Tó bá ti ṣe ní tí ó máa sá lọ, kò ní gbé kọ́ yín mọ́. Ẹ̀ tó yẹ pé ní tó bá wà lórí social media là ń ganu sí. Ṣèbí tó bá gbọ́ bá wà lórí social media, á ganu sí ni. Ní tó bá dẹ̀ nìkan lórí social media tó bá rú wa lójú, tá a bá ní ká pè ká bèèrè lọ́gbẹ̀ẹ́, a máa rí nǹkan báyìí. Ìgbà mi mo lè ní comment kan sọ pé àmà kàn ṣe kiri, màá kàn máa screenshot ẹ̀, màá wá send ẹ̀ sí pé sọ̀rọ̀ lórí kíní, kò ní dáhùn. Lọ́jọ́ kìíní àná tí bàbá kan fẹ́ wá gbá wa, bàbá kan báyìí, ẹ rántí bàbá kan báyìí, kí lórúkọ bàbá yẹn? Bàbá arúgbó kan báyìí tó gbé jáde, tó ní pé kó wá gba donation. Kí ni apórúkọ bàbá àgbà àgbà yahoo, bàbá àgbàlagbà yẹn? Ṣé ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ní nígbà tó ṣe show tó gbé jáde? Ó ti fẹ́ gbé bọ̀bọ̀ ìjáde, ó ti sọ pé ọjọ́ báyìí o, Professor Adafunyin tí queen, ó lọ fẹ́ gbé professor jáde. Meanwhile, níjọ́ tó ṣe show yẹn, ló dá comment section, mo ka comment pastor kan tó sọ wípé church òun ni máa yẹn ti kúrò, pé òun mọ̀. Mo wá screenshot ẹ̀, mo wá send ẹ̀ sàgbàlá. Mo ní ẹni sọ pé òun mọ Àgbàlá, mo dẹ̀ rí wípé Pastor Book, wọ́n ló sọ wípé recent ní Pastor Book ló jẹ́ tó ń kọ̀wé báyìí. Mo ló sọ wípé òun mọ Àgbàlá, pé òun mọ bàbá professor yìí, pé ọ̀dọ́ ni bàbá professor yẹn ti kúrò. Mo ní òun mọ̀ tí wàá ṣe. Mo ní pé tó bá lè pe máa yẹn, rán àwọn boys ẹ̀ kan tó fi wà pé pa ní kó get in touch with this man, ní kó gba phone number, kó wá pe máa yẹn one on one. Mo ní ó máa fún ẹ ní information. Mo ní bàbá yẹn, mo ní ẹni yìí bó ṣe sọ̀rọ̀ yìí, mo ní pé pastor, mo ní mo ti lọ Google káàtà, mo ti lọ wo, mo ti lọ wo profile ẹ̀. Mo ní pastor ni ọ̀rọ̀ tó sọ lélẹ̀. Àgbàlá ṣe kí ni? Àgbàlá ò dáhùn. Mo send message sí, kò dáhùn. Mo pè pé pé sọ̀rọ̀ lórí, ó ṣàmùkún fẹ́ jáde. Àgbàlá fẹ́ jáde síta, ó fẹ́ wá ṣe show, ó fẹ́ gbàdọ̀ ṣe fún àyẹn. Mo wá pè é, mo ní má jáde síta o, ògbé kọ́ mi. Mo send message sí, Àgbàlá ò dáhùn. Mo ní kó get in touch pẹ̀lú professor yẹn, Àgbàlá ò dáhùn. Mo fi bínú jáde síta tí mo wá ṣe kí ni, mo cast bàbá professor yẹn, tí mo gbé pastor yẹn, mo wá pè pastor yẹn, mo wá pè pastor yẹn, mo ní pastor wá bàbá kó pè wọlé, pastor wá pè, mo wá pè, ló wá fi sọ̀rọ̀. Ṣé ẹ rántí àbẹ gbàgbé? Tẹ bá gbàgbé, jẹ́ ká sọ. Kò kí gbọ́ràn. Èmi fẹ́ yẹ pé káwọn èèyàn má cast ẹ̀ pé, ah, don't bring that man out. Mo ò lè torí àgbà, ó máa ń wò bí ẹni wípé you cannot tell him what to do. Lóòótọ́, yóò lè sọ nǹkan tó yàn máa ṣe bọ̀, yóò lè cancel ẹ̀, èèyàn lè cancel ẹ̀, ò ní gbọ́. Lọ́jọ́ tí ẹnìkan lọ́nú ẹ̀mí ní ṣọ́ọ̀ṣì yẹn, táwọn sọ wípé ẹnìkan lọ́nú ẹ̀mí, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Mo ní, "Ah, èèyàn lọ́nú ẹ̀mí." Mo send message sí ẹ̀, ògbé. Mo pè é pè é pè é pè é pè é pè é pè é. Ìgbà tẹ́lẹ̀ ni ẹ máa sọ̀kalẹ̀, tó sọ̀kalẹ̀, tó ẹ̀ pé sọ̀kalẹ̀ ló tó dá mi lóhùn, torí o ti rí nǹkan tó sọ pé kí tẹ́lẹ̀ mi lọ tó lé tẹ́tẹ́ yàn sùn lẹ́nu ṣọ́ọ̀ṣì pé tó lọ́nú ẹ̀mí. Mo ní, "Are you a Kérúbù or are you a Seraphim or Celestial?" Ṣé mi ò sọ bẹ́ẹ̀ fún ẹ? Mo ní, "Why would you allow someone láti máa lọ́nú ẹ̀mí?" Pé because church yẹ, mo ní ìfẹ́ náà táwa rí tó bá gbé Celestial ló sọ pé ó gbé wá, ọ̀kẹ́rùbà Séráfù àti ọ̀kẹ́rùbà Séráfù yẹn. Mo ní o jẹ́ káwọn èpè oní, mo ní tí orúkọ church Àgbàlá Gabriel Apostolic Church ló pè é. Mo ní èmi bìrì pé kó máa ṣe gẹ́gẹ́ bí àwọn ìjọ ìṣe àwọn apostolic, ẹlẹ́mìí máa jíṣẹ́ lóòrò á dẹ̀ lọ. Mo dẹ̀ sọ fún ẹ, omi Bọ́lá lé Ìyábọ̀dé Àdìmọ́lá, wọn làwọn rántí. Ṣé mi ò sọ mi ò wọ́n ní ẹni? Mo tún sọ, mo fàájì àsọ lójú ọmọ ní àṣẹlẹ̀ mi tó yẹ ká máa. Àgbàlá sọ fún mi pé àdájì ẹ yàlájẹ mọ́mì ẹ kò rí bẹ́ẹ̀, mọ́mì, àwọn èèyàn like gan. Ẹ kàn sọ báyẹn ni, ẹ kàn dé sọ báyẹn, àwọn èèyàn like ẹ gan. In fact, àwọn èèyàn ń pè wọlé láti diaspora, láti everywhere. Wọ́n ní kẹ́lẹ́mi yẹn máa gbàdúrà fáwọn, àwọn èèyàn dẹ̀ like ẹ gan o. Mo ní ṣé o ṣì wà lójú ọ̀nà bí tó ló wà ṣá?
Mo ní torí pé mo rò bí ṣọ́ọ̀ṣì bí CAC, bí Apostolic, bí nǹkan kan bẹ́ẹ̀ ló yẹ kó ṣe máa ṣe ni. Ó wá bèèrè lọ́wọ́ mi ní Àgbàlá, mo ní ṣe Táíwò, bàbá Táíwò Òjò, mo ní ṣẹlẹ̀ mi máa ń lọ nu ṣọ́ọ̀ṣì wọn. Mo bèèrè àpò sọ bẹ́ẹ̀ fún mi, sọ pé mi ní lẹ́yìn tí mo sọ bẹ́ẹ̀ fún tán, Àgbàlá ògbé kọ́ọ̀lù mi mọ́. Lẹ́yìn ìgbà náà, ọmọbìnrin yẹn tún padà sùn lẹ́ẹ̀ lólò lọ́nú ẹ̀yìn. Kò kí n gbọ́ràn. Tó bá jẹ́ pé gbọ́ràn, máa dìré, ṣó máa dìré. Mo ní change ẹ̀, tó bá fẹ́ kẹ́lẹ́ mi máa lọ ní church ẹ̀, change ẹ̀ sí Àgbàlá Gabriel Kérúbù and Séráfù, àbí kò change ẹ̀ sí Àgbàlá Gabriel Celestial Church. Mo ní èmi ò ní, mo ní mi ò ní ọwọ́ sí, ṣùgbọ́n I cannot tell you what to do in your church. Ṣùgbọ́n lọ́jọ́ lọ́kàn ti tèmi, I won't take that. Mo dẹ̀ sọ fún, mo dẹ̀ gbọ́ ẹ fún ẹ tó bá wẹ̀ lẹ́nu kó ló máa sọ, tó bá ti sọ tí ò dá, máa block ẹ ni. Mo ṣe ọ̀rẹ́ mi. Ok, òpònú ó ní mo sì protect ẹ, ṣé mo ń protect ẹ ní dìde jẹ́ block ẹ. Àwọn kan ṣẹ̀ṣẹ̀ Abdulrahman àbí Abdulkiri kan block ó lẹ́kọ̀ọ́. Tí bá ti ń sòótọ́ ọ̀rọ̀ egbò, mo tọ̀rọ̀ ní ìní fi nǹkan kan pamọ́. Èmi ò ní padà sọ̀rọ̀ tó máa padà nínú àlàtẹ́wà kásẹ̀ pé alájẹ ọ̀rọ̀ yìí báyìí báyìí báyìí, bó ṣe rí ni mo ṣe máa sọ fún yín. Bá ara àwọn church Celestial tó dáa, ara àwọn tí ò sí tó tí wọn ò dá sí, tí wọn pé àwọn ní Celestial tí wọ́n lè dúró. Ṣọ́ọ̀ṣì kan wà ní Ìbàdàn, ṣọ́ọ̀ṣì dáadáa ni. Ẹni bá mọ bàbá àwọn tí mo fẹ́ dákọ̀ ẹ̀, kó dàkó, kó bá ń kí, kó bá ń gẹ̀ ẹ́. Bàbá Sẹ́líkà, ta ló mọ bàbá Sẹ́líkà ń Ìbàdàn? Ah! Ẹ̀mí Ọlọ́run bẹ lára àwọn ènìyàn tiẹ̀. Bàbá Sẹ́líkà, mi ìṣọmọ ọjọ́ rẹ o, ṣùgbọ́n nígbà tí ogun dé, ọ̀rẹ́ mi Òkòrò lórúkọ ẹ̀, ó lọ ṣọ́ọ̀ṣì bàbá Sẹ́líkà, ó mú mi débẹ̀ ní 2011. Gbogbo ohun tí màá yẹn sọ pátá ló wá sí ìmúṣẹ. Ọlọ́run láwọn tó ń lò náà, kì í ṣe pé kò sí, kì í ṣe pé Ọlọ́run àwọn tó lọ́run lò ṣe pé kò sí. Bàbá Sẹ́líkà ní Ìbàdàn, ta ló mọ bàbá Sẹ́líkà? Mo ń wo, ẹ jẹ́ wo comment. Bàbá Sẹ́líkà, ṣé bàbá yẹn ṣì wà? Queen T Global, ṣé wọ́n ṣì wà? Mo ní ọjọ́ kan àbí 3 years ago tí ọ̀rẹ́ mi Òru Òmẹ́ni Ọ̀wọ̀, Òru Òmẹ́ni Ọ̀wọ̀ tó lọ sí ọ̀dọ̀ wọn. Yes, wọ́n làwọn mọ̀ bàbá Òru Òmẹ́ni Ọ̀wọ̀, ọ̀rẹ́ mi sọ̀rọ̀sọ̀rọ̀ ni, ó dọ́dọ̀ bàbá Sẹ́líkà. Mo kàn pé sáà lọ ní àwọn ẹ̀wà lọ́dọ̀ bàbá Sẹ́líkà pé bàbá Sẹ́líkà. Mo ní gbé fóònù fún wọn, mo ní ṣé wọ́n máa rántí mi ṣá? Ẹ̀mí Ọlọ́run bẹ lọ́dọ̀ àwọn èèyàn tí mo ṣe máa rò pé àwọn tí Ọlọ́run lò wà. Nígbà tí mo dé ṣọ́ọ́ tí mo dé bàbá Sẹ́líkà tó ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ kan ló ṣe, kíní kan ló ṣẹlẹ̀ gbà lóní àké tó lè ṣèrànlọ́wọ́ ẹ̀fẹ́. Ó ní màá kọ́kọ́, ó ní màá kọ́kọ́ fẹ́ mi sọ́nà. Ó ní bàbá mo bá ẹlẹ́mìí bá ṣe wá kó o ṣe wàá ṣe báyìí, wàá ṣe báyìí. Mo ṣe sọ báyìí, mo ní mú ibi tí mi wọ ṣọ́ọ̀ṣì aláṣọ funfun. Mo ṣe ọ̀rẹ́ mi ló tún wá ń fà mí lọ sí ṣọ́ọ̀ṣì kìí ṣẹlẹ̀, mo ti máa tún wá lọ ṣàjọ̀dún tí máa lọ síbẹ̀. Mi lọ ṣọ́ọ̀ṣì aláṣọ funfun, mo ti wà kéde dáàbì ní lọ sí ṣọ́ọ̀ṣì aláṣọ gẹ́gẹ́gẹ́ torí mo ti lọ sí Kérúbù àti Séráfù rẹ̀. Mo ní kò sí nǹkan tó máa mí ní lọ́mọ́ ní ṣọ́ọ̀ṣì àwọn mm ló kú báyìí. Lákùn ti kúrò, tá tó lọ sí agbébọn, lọ sí Kérúbù àtúpadà torí tó forí mi sọlẹ̀ sí Gospel Faith Mission ni. Nígbà tí mo dé bàbá Sẹ́líkà, bàbá Sẹ́líkà wò mí, mo kàn lọ gbàdúrà ní ọgbọ́n ìrìn. Ó ní arábìnrin ẹ wá, ó lára tó ń lọ yẹn ní kó padà. Ó ní wọ́n ti jíṣẹ́ fún àbí gbogbo iṣẹ́ tẹ́ ṣe fún, ó lélẹ̀ yóò ní ṣe. Ó ní kò ní ṣe nǹkan, ó ní kó dà kò lówó tí ó fi ṣe. Bàbá Sẹ́líkà ní pé ó ní kẹ́ẹ̀dẹ̀ máa wò ó, lẹ́dẹ̀ ṣe máa jẹ pẹ̀lú àwọn, ó ló máa jẹun nínú àwọn kan náà pẹ̀lú àwọn ọlọ́lá, àwọn aládé. Ó ní ó dẹ̀ ṣe máa di, ó ní ó dẹ̀ ṣe máa fi ipò ńlá kan máa fi lù ẹ́ o. Bẹ́ẹ̀ mọ̀ ṣe báyìí. Ó dẹ̀ ṣe ń lọ ìlú òyìnbó pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Ó ní ìwòkọ́ lóde tó parí o. Ó ní tó bá fi tó ọdún kan tó dẹ̀ wá lónìí, ó ní mo dẹ̀ rí pé o kọ́lé o. Ó ní mo rí pé o ti ralẹ̀, ọkọ̀ ẹ ti balẹ̀. Ìwọ bàbá Sẹ́líkà, bàbá Sẹ́líkà ni ẹ má jẹ́ kó lọ. Ó ní gbogbo iṣẹ́ tí ẹ tẹ́ jẹ́ fún yìí, ó ní ẹ wá gba owó ẹ̀ lọ́wọ́ mi, ó ní ẹ lọ ṣe fún lọ́fẹ̀ẹ́, nítorí pé ológo ọmọ lọmọ tẹ́ rí yìí o, ó ló sì máa jẹ́yàn láyé. Nígbà tí mo wà tí nígbà téèyàn wà nínú ìdààmú ilé ọkọ tó ní fọkànbalẹ̀, kẹ́nìkan wá máa kó wá máa sọ, kó wá máa sọ̀rọ̀ fún ẹ. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́jọ́ tòní, òun ló jẹ́ kágbàlá wọlé sí mi lára, tí mi fi wípé àwọn ènìyàn Ọlọ́run ṣe wà. Látọdún náà mi ò rí bàbá yẹn o, mi ò polówó ẹ̀ fún yín o, ní téèyàn bá ṣe ni màá sọ. Mo dúpẹ́ lọ́jọ́ tòní pé ìlérí Ọlọ́run padà ṣe.
Èyí tẹ́ ẹ lọ sí church bàbá yẹn, ẹ mọ̀ra yín. Mi ò tí ì fojú kan bàbá yẹn láti 2011 tí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Mi ò mọ̀ kọ́kọ́ mọ́. Èyí tí mo mọ̀ nípa wọn péré láàrin èmi àti wọn nínú ìrìn àjò yẹn ni mo sọ fún yín. Pàtàkì àti mo tó rí pé ilé ìtún yàn pé àwọn wà bó ṣe ṣe dáadáa, mo lè ṣe kí mo lè ṣe. Ó mo ṣe ní ìgbàgbọ́ wípé pásítọ̀ Táíwò Òjó, àwọn èèyàn sọ dáadáa nípa bàbá yẹn náà. Gbogbo àwọn èèyàn tí mo rí tó bá ti pè mí lọ́rọ̀ pásítọ̀ Òjó, àti táwọn náà bá ń parọ́, wọn ò sọ láburú nípa pásítọ̀ Táíwò Òjó rí. Mo ní pásítọ̀ kan níbàdàn, mo mọ pásítọ̀ kan níbàdàn. Kí n tó kúrò láti Nàìjíríà, mo ti cast fún ara mi. Ẹ̀dẹ̀ ṣì ń gbẹ gẹ̀gẹ̀gẹ̀ lórí social media. Ó sì mọ̀ mí dáadáa, bá dárúkọ ìyá alájẹ fún ṣọ́ọ̀ṣì ẹ̀gbẹ́ láṣejì rẹ̀ tó mọ orókè lọ́kàn ni. Mo cast ẹ̀ kí n tó kúrò láti òun yẹn náà ẹ̀ lè gbé tó ẹ̀ níwájú mi. Ṣùgbọ́n gbogbo tí mo ṣe gbọ́ nípa Táíwò Òjó, mo ṣe ń bá wọn ṣe sọ pé gbogbo ata bá sọ̀rọ̀, ẹ má jẹ́ ká sọ tí ò dá. Ṣé òkú pàdé wọn abẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, mo sọ nípa Aláàjì Ẹlẹ́ṣin Ògo, mo léèyàn dáadáa ni, iṣẹ́ ọwọ́ ẹ̀dẹ̀ dá lójú. Ṣé mo sọ nípa Christian, mo sọ nípa Muslim, ní tí bá mọ̀ máa sọ, mi ní parọ́. Aláàjì Ẹlẹ́ṣin Ògo, ó wà lórí ìkíní, èèyàn dáadáa ni Aláàjì yẹn o, Ẹlẹ́ṣin Ògo. Àìmọye àwọn tí mo ti bá ra nǹkan lọ́wọ́ ẹ̀ tí wọ́n dẹ̀ dúpẹ́, is a Muslim. Bẹ́ẹ̀ la rí àwọn pásítọ̀ tí ò dá, la rí àwọn àfáà tí ò dá, bá a ṣe láwọn babaláwo tó dá tó dá, tó bá gbé ọ̀pẹ̀lẹ̀ lọ́lẹ̀ báyìí, tẹ́kọ̀ wá dẹ̀ ṣe dáadáa sáwọn èèyàn, lára àwọn tí ò dá o. Ṣe gbà bó ṣe wà nílé kìlú wà ní gbàjà. Kì í dẹ̀ ṣe Pásítọ̀ Gabriel nìkan ni pásítọ̀ tí ó tó kù díẹ̀ káàtó tí kọ̀kọ̀ ẹ̀ ò dá. Ṣùgbọ́n tí Pásítọ̀ Gabriel tiẹ̀ tí wá tiẹ̀ ṣe díẹ̀, ó níbi tó dá sí, ìkọ̀kọ̀ ẹ̀ ní ò dá. Ara àwọn kan tó yẹ pé àti kọ̀kọ̀ àti gbangba wọn, kò sí kankan tó dá ń bẹ̀. Èyí tẹ́ ẹ bá fẹ́ bá bẹ̀bẹ̀, mi ní kẹ́ má bá bẹ̀bẹ̀, ẹ bá bẹ̀bẹ̀. Tẹ́ bá fẹ́ dáríjì, ẹ dáríjì. Ṣùgbọ́n ní tẹ́ ẹ bá bẹ̀bẹ̀, ṣó ti wà sóbà? God bless. Jókòó tádé ẹ bẹ́ẹ̀ ni mi mọ orúkọ yín pronounce. Jókòó Tọ́lá Ọ̀dẹ́yìn Kọ́lá Adé Kọ́lé Adé. Mo ti gbọ́, mo ti rò ó, ọ̀rọ̀ tẹ́ sọ yìí nígbà tẹ́mi àti Nàmẹ́ sábọ̀ ta sọ̀rọ̀, mo sọ̀rọ̀ bàbá sẹ́lẹ̀ ká, mo ní mo dẹ̀ máa wà. Ẹ̀yin lẹ́tọ́ tó rán mi létí wà láì, mo tún sọ, mo ní mo máa pè wọ́n. Mo dẹ̀ pé ọ̀rẹ́ mi yẹn lánàá, phone number wà bí kò lọ mọ́. Ẹni tó mú mi lọ bẹ̀ yẹn, phone number ò lọ. Mo tiẹ̀ fọ́fẹ́ ọ̀rẹ́ mi ní nǹkan, nọ́mbà ẹni yẹn ò lọ, nọ́mbà ẹni yẹn ò lọ. Mo lè ṣe, kò sí nǹkan tó kéré jù, kò dẹ̀ sí nǹkan tó pọ̀ jù. Èèyàn rere wà. Ṣe ara wa tá àpèrà wa ní pásítọ̀, tá àpèrà wa láàfáà, tá àpèrà ní babaláwo, bí èèyàn rere ṣe wà nínú wa, tí gbangba wa, gbangba ẹlòmíì dá, tí kọ̀kọ̀ ẹ̀ ò dá, bó ṣe wà lọ́dọ̀ àwọn pásítọ̀ yìí náà nìyẹn. Tó mo ṣe wá sọ pé kankan náà ní gbogbo wa. Kẹ́nìkan má gbé pé pásítọ̀ ni mí, babaláwo ni mí, àáfàá ni mí, kó wá exceptional, kó wá fi ká wa, kó wá irọ́, kó wá fi bojú rárá. Ìkan náà ní gbogbo wa. Gbogbo wa la lè ṣàṣìṣe, gbogbo wa la àpéye, gbogbo wa la lè dẹ́ṣẹ̀, gbogbo wa la ṣe dáadáa, gbogbo wa la lè ṣe dáadáa. Ṣùgbọ́n ẹni tí ò bá ṣe dáadáa, tẹ́ bá fẹ́ràn ẹ sọ pé tẹ́ bá ti pèèyàn ní kọ̀rọ̀, tí ò bá ti gbọ́, tẹ́ bá wí ní kọ̀rọ̀ pé kẹ́ ẹ pàkíyèsí ẹ pípọ́ tó ń ṣe ò dá, ẹ sọ ní gbangba, Ọlọ́run ò bínú sí. Káwọn family ẹ̀kọ́ lọ́mọ tó ti máa pẹ́ irú tí mi ìyá alájẹ́ bá lè máa sọ báyìí ní gbangba lórí ọ̀gbà Àgbàlá Gabriel, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ewu ń bẹ lóko ló ń gẹ́ ló ń gẹ́, pàápàá ewu ni. Ẹ jẹ́ káwọn èèyàn ẹ̀ kọ́ máa rò ní ìrò pé ṣó yẹ kó sọ báyìí ní gbangba. Tí ì bá sọ báyìí, káwọn áńgẹ́lì mọ̀ pé mo sọ tètè mi, káyé mọ̀, kí gbogbo ayé mọ̀ pé mo sọ wọn tí mo lè sọ, mo lè ṣe kí ìdájọ́ ẹ̀gán máa kẹ́mi gan kí má jẹ́ lára ìṣẹ́. Ìwà tó wù sí kejì ò dá, òun lọ́lọ́ fi sọ ẹ ẹ tọ́lọ̀ wá lágbára dé. Ìyàwó ẹni tó mọ ìyàwó ẹ lójú ara alẹ́, ara alẹ́ náà ni ló wá ló gbogbo ilé wá síta. Kì í ṣe pé ẹni tó lọ rí níbi kan àìbọ́sí ẹni tó ti lè ṣe ní kọ̀rọ̀ táyé òmò táyé táṣe Ọlọ́run gan ṣe ní káàkiri tó tú kò kọ́pẹ̀ tó ti fún níwájú Ọlọ́run lẹ ṣe gbọ́. Tí ò bá fún, kò sí nǹkan tẹ́lẹ̀ lè ṣe sí. Tó bá tó àkókò níwájú Ọlọ́run pé ìtẹ̀bọ̀ yìí ó máa jáde ṣàkóso nǹkan tẹ́lẹ̀ kan lè ṣe, torí ewé kò lè jábọ́ lára igi kọ́lọ́run má mọ̀ sí. Ọlọ́run tí wọ́n fàṣírí yẹn máa tún lè ṣe. Joseph Big, ah, Ọlọ́ọ̀lúwa, ọ̀rá Joshua ṣe wà. God bless you, brother mi. Madam kọ́, tó bá jẹ́ pé lòmíì ló sọ, ẹ ò ní gbàgbọ́. Àní torí pé èmi, torí mo support ẹ ló jẹ́ káwọn èèyàn wá bá mi. Mo wá ń béèrè pé ẹgbẹ́ ẹ̀rí jáde ni mo ṣe ní gbogbo ẹ̀rí ìdání. Tí bá dẹ̀ tí ní tí má ti pè é, tó bá ti bọ́ọ̀lù mo fẹ́ sọ, bá sọ pé we need to discuss about this, so kò ní gbé call, mo máa sá lọ fún mi. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, arákùnrin kan wọ́n tún pè mí lórí ọ̀rọ̀ Àgbàlá ní bí ìjẹrin. Arákùnrin kan fẹ́ ra ilẹ̀, ó wá deposit sọ́wọ́ Àgbàlá. Àgbàlá ló ó yẹ pé ó fẹ́ ra ilẹ̀, ó ti ra ilẹ̀ tẹ́lẹ̀, so obìnrin yẹn ló nílẹ̀. Àgbàlá ti gbowó bọ̀, owó mọ gbogbo wàhálà tó bìnrin yẹn pàṣẹ lórí ọ̀rọ̀ ilẹ̀ alákọ̀ọ́kọ́ yẹn. So wọ́n máa ń ṣàfi ẹni bá bímọ ọ̀rọ̀ náà ni ó pọ̀, ó forí kó gbogbo ẹ̀, ó fẹ́ nìyẹn nílẹ̀. Ìgbà tẹ́nìyẹn wá tún pe arábìnrin yẹn pé òun rí ilẹ̀ kan pé òun fẹ́ rà á. Arábìnrin yẹn wá pe Àgbàlá ẹ, arábìnrin yẹn ó wá sọ fún arákùnrin yẹn pé, ah, Ilẹ̀ tẹ́ fẹ́ rà yìí, account number wa lélẹ̀, ẹ san owó yẹn síbẹ̀. Ilẹ̀ tẹ́ fẹ́ rà. Arákùnrin yẹn ó wá lọ san owó yẹn, ó wá lọ deposit ẹ̀ sínú account Àgbàlá Gabriel pé daddy in the Lord. Ẹnujọ́ mẹ́ta ìgbà tó wá ti ṣe last week or 2 weeks ago, ó wá pa arábìnrin yẹn pé òun fẹ́ complete balance yẹn. Ní balance kí ni? Kí lè balance? Ẹ ò tí ì sanwó kankan fún mi. Ó wá ní ẹ pé òun ti sanwó sínú, òun ti deposit kí nínú Àgbàlá, owó ò rí. Wọ́n ní òun ti deposit, ẹ máa múlẹ̀ wọn o, ẹ lọ gba ìtọ́wà bẹ́ẹ̀ yẹn kó wọ́n á kóun fún yín ní balance mọ̀ yẹn. Wá ní okay, máa lọ try. Fàdé Ibrahim ò lè gbé fóònù mọ́. Ẹni yẹn wá bẹ̀rẹ̀ sí fún arábìnrin, ó wá fógun mọ́ Ọlọ́run títí títí tó bá sọ pé òun fẹ́ fún yín ní balance, ẹlẹ́ẹ̀gbá balance ẹ̀yẹ́ kí ni kan yẹn pé àní owó complete, tẹ́ bá fún mi sì ti bá gbà, owó yín ò pé, ẹlẹ́ẹ̀mú deposit wa, ẹ lọ gbà wá. Ṣé mo sọ wípé kẹsẹ̀ tì náà ní owó ní sẹ́lẹ̀ sínú account iṣẹ́ yìí mo mọ̀ ní ṣùgbọ́n bá daddy ni mo mọ̀, daddy the Lord, òjíṣẹ́ Ọlọ́run, anointing, ẹ̀mí àròróró ló mọ̀. Ló bá dẹ̀ sanwó, ló bá gbé owó sínú account ẹ̀mí àròróró, ẹ̀mí àmì àròróró Ọlọ́run, ló bá gbé ẹ̀mí àmì àròróró Ọlọ́run pé tọ̀, mo fẹ́ lọ balance owó lẹ o, arábìnrin yìí o kò fún mi nílẹ̀ o, kò jẹ́ kí n san balance, ó ní kí n má sanwó wọlé o. Ó pa àgbàlagbà ló ti gbé fóònù báyìí, ègbè kọ́ bó ṣe máa ń sọ̀rọ̀, kò tí ì gbàkúnrin, kò tí ì sọ. Lọkùnrin yẹn bá tún pe obìnrin yẹn padà, ló bá halẹ̀ níjẹrin, òun lọ sórí social media, "I will go and report you, I will tell blogger." Arábìnrin yẹn bá pè mí, "Ah, ẹ tí ẹ ṣàánú mi, mummy, mummy, báyìí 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 ni Mr James, orúkọ ọkùnrin náà, Mr James máa tó ń bínú." Àgbàlá mo mọ̀ dárúkọ ẹni kó mọ̀ sọ pé bóyá òróró ni mo pa. Mr James, Mr James, wọ́n sọ pé àwọn máa lọ bá kíní kan, mi ò gbà kankan, mi ò tí ì rí kankan. Wọ́n láwọn deposit, mo dẹ̀ ní kán lọ gbà á. Mo ní máa sọ̀rọ̀ bí dídìrín, kán lọ gbà á, ṣó ti wá gbà á? Wọn ti ẹ̀ tí ì gbé call. Mo ní kò lè gbé call, ṣó ń gbé call ni? Ṣó tún lọ, ó tún wọ mọ́tò lọ láti Èkó, tó lọ sí Ìbàdàn. Gbé Mr James wọlé fóònù fún mi. Wọ́n gbé Mr James wọlé. Ó ní, "Hello sir, ẹ pẹ̀lẹ́ sir, God bless you sir. Ìyá alájẹ ló máa ń sọ̀rọ̀." Ìyá sọ pé ebi mo pè ya, mo gbé yín wọlé ni pé ìyá alájẹ ni mo ṣàlàyé ọ̀rọ̀ fún sí. Ìyá alájẹ, mo ní ṣe mọ̀ mi sáwọn náà mọ̀ mí. Mo ní ẹ pẹ̀lẹ́ sir. Mo ní ẹ jọ̀ọ́ sir, ṣé ẹ lè ṣàlàyé bọ́rọ̀ yẹn ṣe jẹ́ sir? Ọkùnrin yẹn bá ṣàlàyé, mo deposit ni. Nígbà tí mo dẹ̀ deposit, wọn ò dẹ̀ wá fún mi, mo dẹ̀ ní mo fẹ́ sọ balance, mo dẹ̀ ti kọ́kọ́ ra lẹ̀ tẹ́lẹ̀, wọn wá fẹ́ fún mi ní wọ́n ní kí ní. Mo ní ẹni sùúrù sir. Mo ní ṣé nígbà tẹ́lẹ̀ fẹ́ lọ bá blogger, ṣé arábìnrin yìí ṣóun ló gba owó lọ́wọ́ yín? Wọ́n ní rárá. Ṣé ẹ sanwó fún? Rárá. Ta lẹ sanwó fún? Ẹ Àgbàlá. Ẹ lọ bá Àgbàlá, owó tẹ deposit yẹn, ẹ lọ gbà lọ́wọ́ Àgbàlá, kẹ wá sọ sárábìnrin yẹn, kẹ wá sọ balance yín, kẹ wá gbalẹ̀. Ẹ òní kan lọ gbà á. Mo ní ìwé wá sọ pé ṣe bí mo sọ fún ìgbà tẹ máa sanwó pé account mi kẹsàn-án yẹn mi ní sanwó sí account daddy ni mo mọ̀ ṣe bí bẹ́ẹ̀ ni àwọn kọ́kọ́ sọ 10 million kan fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ₦10 million yẹn, 10 million kan ní ilẹ̀ yẹn. Àgbàlá fi kún owó ilẹ̀ yẹn. Ìgbà tágbàlá sì ṣé 10 million nílẹ̀ yẹn, bí wọ́n tilẹ̀ yẹn bá jẹ́ 10 million, Àgbàlá òkòwò yẹn lẹ̀ pé fóbìnrin yẹn. Bí àpé 10 million yẹn, Àgbàlá òkòwò yẹn lẹ̀ pé fún obìnrin yẹn, ó ti yọ, ó ti fa owó yọ fara. Mr James mọ̀ pé Àgbàlá ló fo ẹ̀ woman yẹn ló forí owó. Mo wá sọ pé mo ní ó ní ọkú òyìn tẹ́ ẹ sọ lọ́jọ́ kìíní àná, mo lórí yẹn gbòòrò owó gbà pé kò lè sọ̀rọ̀ fún yín, èyí àdàmọ́lẹ̀ fún yín, kò lówó gbà pé eléyìí tó wọ́n yóò bá pé ẹ gbalẹ̀ tẹ̀bẹ́ ẹni ẹ kówó fún, ẹ lọ gbowó yín, ẹ lọ sọ pé kó dá owó padà fún yín. Tó ẹ bá ti wá gbowó yẹn padà, ẹ wá fún. Tẹ bá ti wá fún, ẹ jẹ́ kémi mọ̀, ẹ sọ balance, ẹ jẹ́ kémi wá mọ̀. Ṣe bẹ́ẹ̀ tẹ́ bá ẹ ti rílẹ̀ ẹ ilẹ̀ yẹn, tẹ́ bá ẹ bèrè pé ṣé ilẹ̀ yẹn ṣì wà, tí ilẹ̀ yẹn bá ṣì wà, ẹ lọ gba balance yín, ẹ wá kó fún, kẹ́ tó wá sọ pé ẹ lọ gba ìtẹ́ deposit, kẹ́ lọ san fún, kẹ́ tó wá san balance. Bó ni ẹni tí ò gba deposit wọ́n fẹ́ gba balance, ẹ wá san balance fún, tí wọ́n ṣe ń ralẹ̀ nìyẹn. Ẹni ẹ san deposit fún, ẹ gbọ́dọ̀ lọ parí deposit, ẹ gbọ́dọ̀ san balance fún. Bẹ́ẹ̀ ni èmi mo fọ́gbà yàn gan. Mr James, tó bá ń gbọ́ kí n má lè dákẹ́ bẹ́ẹ̀ mi, mo tún mú lámúgbẹ́ mọ́lẹ̀ fẹ́ máa yẹn gan wò báyìí pé, "Ah, are you sure of what you are saying? Is that not ìyá alájẹ?" Mo ní alájẹ náà ló máa ń sọ. Ṣé kí n mọ̀ parọ́ ni? Kí n parọ́ fún yín kò dà, mo ti gbọ́. Ẹ lọ gba balance yín, tẹ́ bá ti gba owó yín, ẹ wá kó fún ẹni tó ń talẹ̀. Lẹ́yìn ìgbà náà, kẹ́ wá jọ yanjú ẹ̀. Ọkùnrin yẹn mi ò tí kò tí ì gbé call ẹ̀, torí mo sọ mọ̀ kó tí ì lérí bí ìgbé àtẹ̀tẹ̀jẹ̀ tàbí àná nìkan, kò tí ì rí, kò tí ì gbé call ẹ̀, kò ní gbé sẹ́, kò ní gbé. Mo sọ fún yín pé kò ní gbé yín, family ẹ lọ bá sọ̀rọ̀, kò ní gbé tí problem bá ti wà. Mo ní èmi lẹ́rìí lọ́wọ́ ni, èyí tí mo rí mo sọ, mi ò ní parọ́. Èmi Àgbàlá ò kì í ṣe family mi, mi ò mọ̀ rí, nítorí wípé a rí i pé ó ṣe fún lágbájá, ó rán àwọn èèyàn lọ́wọ́ nínú wa náà tó pé ẹ jẹ́ ká máa ó dẹ̀ ṣe dáadáa o. At least àwọn tí wọ́n pé wọ́n sick tó sanwó hospital wọn, àwọn kan náà wà tó ti jàǹfààní ẹ̀mí nípa sí o. Ẹ má sọ pé mi Àgbàlá ò dá o. Ẹ má tẹ bá sọ̀rọ̀ Àgbàlá, ẹ má fún ní total condemnation. Ibi tó bá ti ṣe dáadáa, Mo bẹ̀ gbogbo ọmọ aráyé, ẹ jẹ́ ká sọ wípé ó ṣe dáadáa ń bì. Ibi tó bá kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká sọ pé ó kù díẹ̀ káàtó. Ibi tó kù díẹ̀ káàtó, gbogbo èyí mo ti sọ, mo ti sọ ibi tó ti ṣe dáadáa, mo fi ṣaláfibọ̀ ni ó ṣe dáadáa, mo ń sọ. Ibi tó kù díẹ̀ káàtó, mo ń sọ. Lórí ọ̀rọ̀ kejì, ìdájọ́ mi rèé. Ilé ẹjọ́ yìí ó fún Àgbàlá Gabriel ní ẹ̀wọ̀n ọdún 2 pẹ̀lú iṣẹ́ àṣekára, pẹ̀lú ìwà àìmójúkúrò, ìwà jìbìtì, ọ̀kánjúà àti gbogbo àwọn òbò tó ti ṣe lábàṣà àwọn ọ̀dọ́ wa. Arise.
It's alright. Ọ̀rọ̀ yòókù tí Alájẹ bá wa sọ nìyẹn ní ọjọ́ tí wọ́n jáde tán wá analyse àwọn kankan nípa Àgbàlá Gabriel. Ẹ̀yin náà wo òun ló ṣe fetí gbọ́ mbẹ́. Wọ́n wá sọ pé ah, kìnìún kan àwa tá a lè bá yín sòótọ́ ọ̀rọ̀ rí, àwọn olè àlẹ́jì yín lórí nǹkan kan o. Ẹ ti understand, because tí n bá mú, tí n bá gbá yẹn mú lọ́rùn ọwọ́ báyìí, mi ì lè sọ directly. Bọ̀ gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ nípa yín, àṣàṣojú Ọlọ́run lórí ilẹ̀ bu ìkú bu ìkú. Ẹ tètè ṣe àtúnṣe kẹta kí n jábọ́ kò ní gbé mi débi. Gbogbo àwọn orin yẹn, kò ń ṣe gbogbo success ló wá látọ̀dọ̀ Ọlọ́run o. It's not all success that are success, and it's not all downfall that are downfall. Ẹ ti understand? Kò ń ṣe gbogbo success, kò ń ṣe gbogbo bí lọ́lọ́run máa múyàn dé o. Ìgbà míì wà tọ́lọ́run fẹ́ múyàn gbà báyìí, tẹ́lómi ó sì gbà báyìí. So ibi tó wá gbà lọ yẹn, yóò wá mọ expect pé bóyá Ọlọ́run ló mú un dé bẹ́ẹ̀. So ẹ tún ọ̀nà yín ṣe, ẹ apologize, ẹ jáde, ẹ apologize. Bólú, kó má jẹ́ pé tí ó tún mú mi padà sí fídíò nìyẹn o. Bólú, ẹ nílò láti gba ọmọ yẹn, ẹ nílò láti gba ọmọ yẹn. Allegedly, according to the information tí ta gbà látọ̀dọ̀ Yàlájẹ́, ẹ nílò láti gba ọmọ yẹn. Oh, it must, it must. Ìkà ò jẹ́ sí tiẹ̀ bẹ́ẹ̀. Lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń jáde wípé ẹ ṣé ẹ tí ò bá dẹ́sẹ̀ rí kinní kan, gbogbo àwọn tó ń jáde tó ń defend yín, ìkà ò jẹ́ sí tiẹ̀ bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọn. Tó bá kàn wọ́n sìn lẹ́tọ̀ wá tó mọrú èèyàn tán jẹ́, kó jẹ́ pé àwọn náà deposit 22 million sí yín lọ́wọ́, tán rórulé, tán rọ́ṣoko, wọn rówó, wọn rílẹ̀, wọn rí azin, gbogbo íńtánẹ́ẹ̀tì ó ti gbà nírú time yìí. Gbọ̀ngbà tí ó kàn wọ́n, àwọn náà máa sọ̀rọ̀ báyìí. Ìgbà tí ò sí nǹkan tó kàn wọ́n, kò kàn wọ́n lọ́wọ́, kò kàn wọ́n lẹ́sẹ̀. Àbí tó bá jẹ́ pé àwọn náà ti ń tọ́ ọmọ láti bóyá bíi 23 years, bíi 23 years, ọmọ yẹn ò dẹ̀ ṣe ránù fájà, at the end of the day, wọ́n wá fi donation, wọ́n fi gba pátá di ọmọ yẹn, ẹ̀ wọ́n jábèjì lé lọ́wọ́ ọmọ yẹn lélẹ́yìí, kò lè jáde wípé à èmi ni ìyàwó Àgbàlá Gabriel o, èmi ni mo bímọ fún Àgbàlá, kò lè jáde boldly. Ẹ sì jáde, the same thing náà lè máa sọ. Ẹ kó jẹ́ pọ̀ ọmọ yín ní Bólú. Ẹ fira yín sí, ẹ fi Bólú yẹn, ẹ fi sípò ọmọ yín, ẹ fi Deborah, ẹ fi sípò ọmọ yín, ẹ fi gbogbo àwọn ọmọ tí tó jẹ́ pé yàtọ̀ sáwọn tó jẹ́ pé wọ́n ń gbéṣẹ́ ni o, torí nǹkan jáde tó sọ pé òun gbéṣẹ́, ó sì pàdé òun ẹ lóṣogbo, ìyẹn ọ̀tọ̀. Mi ì tiẹ̀ sọ̀rọ̀ gbá gbogbo àwọn yẹn lọ. Bó tiẹ̀ jẹ́ pé kò yẹ ká máa bárù nǹkan yẹn lọ́wọ́ ọ̀ràn sí Ọlọ́run tó tọ́, kò yẹ ká máa bárù wà yẹn ẹgbẹ́ wọn wá lo nose mask, wọn wá ṣe kínní, irú yín lẹ̀dẹ̀ ń bá mú ìdé ìwé ha ó bú ikú. So yàtọ̀ sáwọn yẹn, àwọn tó jẹ́ pé donation, wọ́n wà vulnerable, wọ́n sọ̀rọ̀ yẹn, wọ́n ní agbára láti lè ṣe nǹkan kan fúnra lára wọn. Ẹ ti mú wọn lákàámọ́, bóyá nǹkan tán nílò nígbà yẹn, tán nílò donation fún, ó wà very very extremely important, tó dẹ̀ mọ̀ pé kò sí ọ̀nà míì táwọn fẹ́ lọ. Ẹ wàá mọ̀ fira yín sípò àwọn people yẹn, ẹ wá ń jáde, ẹ sọ pé kíni bọ́, kò jọ mí lójú. Èmi kàn fẹ́ pe Àgbàlá Gabriel sí àkíyèsí ni. Èmi ní ṣe much video mọ́ lórí àwọn incident yìí o, tí ò bá wà very very important, especially that Bolu. Ẹ pe àwa yín lọ online o, kẹ́ jẹ́ ká wá gbẹnu sí ẹ, ká lọ mú yàwó, ká dọ̀bà á dọ̀bálẹ̀, kò sí nǹkan kan, á dọ̀bálẹ̀. Ìyálájẹ́ ti sọ̀rọ̀, wọ́n ní pé everybody ó dáríjì Àgbàlá Gabriel. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tó tágbàlá Gabriel bá ṣẹ̀, on his behalf, ẹ bá wa dáríjì. Ní tiẹ̀ yín náà, ara ò ní ní, ẹ bá wa dáríjì Àgbàlá Gabriel. Báwọn ò tiẹ̀ lè jáde kán tọrọ àforíjì lọ́wọ́ public, gbogbo ayé, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dáríjì mi. Àṣìṣe ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ́ gbogbo àwọn ìwà tán àlẹ́jì yín, tán àlẹ́jì yín yẹn, àwọn ìwà tó burú jáì ni. Ipa wá sí nífẹ̀ẹ́ yín la ṣe ń jáde, la ṣe ń sọ pé tó bá yẹ pé tòótọ́ ni, ẹ nílò láti jáde kẹ́ ṣe apology o, because social media ò kí ń gbàgbé nǹkan. Ẹ ti understand? Social media kò kí ń gbàgbé nǹkan. Gbogbo àwọn ìwà tẹ́tí ń wù ní kọ̀rọ̀, ìyá mi a máa sọ nǹkan kan pé tó bá ń ṣe ní kọ̀kọ̀ lénìí, torí anybody ò rí ọ, watch yourself very well, because the time is coming when you will realize the whole world is watching you. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ Àgbàlá Gabriel sí rí. Gbogbo àwọn nǹkan tó ti rò pé àwọn ń ṣe ní kọ̀kọ̀, pé kò sí anybody ń bẹ̀ náà, sọ pé ẹgbẹ́ bá ti sọ pé challenge ìyá àbèjì Twins Love, wọ́n ní báwọn ṣe débẹ̀, wọn náà kọ́kọ́ wò báyìí pé fóònù yẹn, protocol àwọn gbọ́dọ̀ gbà, protocol àwọn gbọ́dọ̀ gbà. Ẹ̀yin jẹ́ government, how?
Ẹ̀ ń lò ìjọba lábẹ́ ìjọba. Ah, Nàìjíríà yìí mọ̀ tí wàá dojú, àmọ̀ tí wàá da gbogbo ẹ̀rú. Ẹ̀ ń lò ìjọba lábẹ́ ìjọba lórí pé gbogbo kíni ẹ fẹ́ wà very sure pé kò sí nǹkan kan nínú àwọn nǹkan tẹ̀ ń ṣe ní kọ̀kọ̀ tó jáde síta. But at the same time, at the end of the day, nǹkan tí kò jáde, ẹ já máa ṣe dáadáa. Dáadáa ló pé, ìwà ibi ò pé, ìwà ìkà ò pé. Tẹ́ bá wá nípa ọ̀rọ̀ babaláwo, ó ṣe babaláwo, kò ṣe babaláwo, ó bùn ikú tá a bá gbọ́ pé tòótọ́ ni o, because Fìwàjọmí ò fún wa ní good evidence, so àwa ò lè sọ directly fún yín pé wọ́n bá yín lé babaláwo tòótọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé tòótọ́ ni, tó sì ń rókì nínú yín, ó burú jáì. Èmi mọ̀ pé babaláwo eléyìí tí wọ́n gbé jáde yẹn, ìyẹn kọ́ ni Fìwàjọmí sọ. They are two different as in personalities. So eléyìí Akin kinní kan ìyẹn, so orúkọ yẹn gan kò ń sọ orúkọ gangan tó ń gangan jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń báyàn ju orúkọ gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú. Ewé ń jẹ́, ewé ń jẹ́ ìwó ń bẹ̀, ewé ń jẹ́ wà lókè bíbá, yóò wà nísàlẹ̀ ibi tọ̀ ọ̀nà bí tẹ́ ti ń bọ̀ yẹn mọ̀. So kò ń ṣe, kò ń ṣe, kò ń sòun, kò ń sòun, ṣùgbọ́n kò gbọ́dọ̀ jó tọ́. Tó bá jẹ́ tòótọ́, ó bu ìkú. Ẹ padà lọ sọ́dọ̀ Ọlọ́run yín, ẹ yíra fún Ọlọ́run pé, "Olúwa, dáríjì mi, mo ti ṣẹ̀, mo ti ṣẹ̀." Gbogbo àwọn tẹ́ wá jẹ lówó yẹn, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa lọ amend ara yín lọ́dọ̀ wọn. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe lọ tún ìwà ara yín ṣe, kẹ́ lọ tú ara yín palẹ̀. Ọlọ́run ó sì dáríjì yín. Ẹ tí understand, kò sí anybody tó kọjá àdánwò, kò sí anybody tó perfect. Ẹ gbogbo apáta ẹlẹ́ṣẹ̀ ni wá, ṣùgbọ́n it's very important we realize ourselves, we realize where we missed road, ká dẹ̀ padà sójú ọ̀nà. Tó wà important nìyẹn. But tá a bá tí ì mọ ibi tá a ti miss ojú ọ̀nà, tá a bá ń sọ pé tó bá jẹ́ kí n jábọ́, kò ní jẹ́ kí n débi kíní kan, kò make sense mọ́. Ẹ tí understand, àti mẹ̀sẹ̀ wa lẹ́sẹ̀, àti mẹ̀bí wa lẹ́bi. Àwọn èèyàn sì ń challenge yín, wọ́n dẹ̀ ń fẹ́ àti wọ́n dẹ̀ ń sọ àwọn ẹ̀rí ọ̀rọ̀, wọ́n dẹ̀ fi tì í. Ẹ̀rí kó lágbára. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Ẹ bá mi share fídíò yẹn dáadáa. Ojú òní tì ẹ̀yin olólùfẹ́ King Ọlá. I love you guys.